Gbogbo irọ́ tí wọ́n ti pa fún wa, àsìkò ti tó tí òpin máa dé sí i. Tá bá wá rí ẹnì kankan tó bá tún wá ń continue pẹ̀lú gbogbo oríṣiríṣi òótọ́ tó ti ń lọ káàkiri àgbáyé, tá bá tún wá réyàn kan tó wá lóun fẹ́ continue láti máa propagate irọ́ yẹn, tá a bá wá dákẹ́, tá a sọ̀rọ̀, àwọn bàbá wa náà ló sọ, àwọn àgbàlagbà, àwọn ìyá wa ni wọ́n ní pé tó o bá dákẹ́, tari abẹ́ ẹ dákẹ́ ẹ́. So gbogbo dídákẹ́ táwọn bàbá wa àtàwọn ìyá wa tó ti dákẹ́ fún ọdún náà mìíràn ẹ, òun ló gbé wa débi tá a dé yìí. So ó ti tó àsìkò tí a ní dákẹ́ mọ́. Ṣó ti yé yín?
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Anybody, I will say it again, tó bá jẹ́ ẹlẹ́sìn àjòjì tí kò kí ń ka ìwé, especially when it has to do with history, yàtọ̀ sí Bíbélì àti Quran, tó believe wípé gbogbo nǹkan tóun ní ṣe nílé ayé àti everything, inú Bíbélì àti Quran ni everything wà, that person has been captured mentally. Ẹni yẹn ti ní, ó ti kó ní ẹrú ọpọlọ. You need to know that. That's number one. If you base everything in your life, every knowledge you want to know, especially when it comes to history, when it comes to creation history, when it comes to your creator, when it comes to ẹ̀sìn or religion, let me even àti religion àtẹ̀sìn, or your existence as a human being, then you have been captured. Ọpọlọ ẹ, ó ti kó ní ẹrú. Gẹ́gẹ́ bí title ètò mi, ẹrú ọpọlọ, ẹrú ọpọlọ kọ́ kóyàn ní ẹrú ọpọlọ, ó worse ju kéèyàn ní àìsàn jẹjẹrẹ lọ, ó worse ju kéèyàn ní cancer lọ. Ṣó ti yẹ? Now, ó wá sọ kinní kan, ó ní tó bá tẹ bá, gẹ́gẹ́ bí Bíbélì ń ṣe sọ, tó bá rí i pé èèyàn kan kúrò nínú ìgbàgbọ́ yín, kinní kan kinní kan, pé kẹ́ ṣe gbogbo nǹkan tẹ́ ní láti ṣe láti mú padà. Yes, that was the agenda. Wọn ò fẹ́ kí anybody wà liberated. Àwọn tó mú ẹ̀sìn wá fún yín, that was the agenda from the beginning. So tó bá rí ẹnìkan tí ọpọlọ ẹ ti ṣí, tó ti já kúrò nínú mental slavery yẹ, ẹ̀yin tẹ́ ẹ ṣì wánú ẹ̀ náà ni wọ́n ṣe, wọ́n máa lò láti try láti mú padà. Ṣé wá rí èmi tó ń wò yìí? Wojú mi dáadáa. Ṣé o ti rí? No makeup o, nothing o. Na my real face be this. Jésù báwo? Ṣé Jésù tí ò lè gbára ẹ lẹ̀ lórí àgbélébù, tó kọ́kọ́ lọ sunkún nígbà tí wọ́n fẹ́ pa, tí ò rí rẹ̀ gbálẹ̀ nígbà tí wọ́n pa, tí wọ́n nà, tí wọ́n ṣe oríṣiríṣi fún un, tó jẹ́ pé gbogbo agbára tó fi ń jí òkú dìde, tó fi ń lajú afọ́jú yẹ, kò rí fi agbára ẹ lẹ̀, tí bàbá ẹ̀ kọ́, tóun fúnra rẹ̀ gan sọ wípé, "Bàbá, bàbá, kí ló dé tó ṣe kọ ọmọ ẹ sílẹ̀?" Tí bàbá ẹ̀ ò lè kọ́, tí bàbá tó bí, àbí Bíbélì, nǹkan tí Bíbélì yín sọ nìyẹn. Ó nítorí torí Jehovah àbí Yeshua, because Ọlọ́run tẹ lọ tìbọnú Bíbélì yín yẹ, irọ́ ni, syncretism ni. Àwọn bàbá ńlá tiwa, àwọn tẹ́ ń pè ní olórìṣà, àwọn tẹ́ ń fẹnu yánkanyọ̀kan bí èṣù ọ̀dàrà lẹ́yìn, àwọn ni wọ́n sọ pé àwọn ni first people láti kọ́kọ́ dárúkọ Ọlọ́run Olódùmarè, àwọn ni. So Samuel Ajayi Crowther, tó jẹ́ ọmọ tí wọ́n mú lẹ́rú ní ọmọ ọdún 7, tí wọ́n mú, èmi tẹ̀rù pé ọmọ ọdún 9 ẹnu màmá ni mo tún ti gbọ́ correction ẹ̀ pé ọmọ ọdún 7 ni, tí wọ́n mú lẹ́rú lọ́mọ ọdún 7 lọ sí ìlú wọn, tí wọ́n ti kó oríṣiríṣi nǹkan sí, tó ti kó sí lórí, tó wá mú wá padà, ó wá túmọ̀ Yahweh àbí Jehovah fún yín sí Ọlọ́run. No, àwọn ò gbà. Yahweh àbí Jehovah, ó fẹ́ aráyé tó bẹ́ẹ̀ jẹ́, ó wá fi ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo, ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo. Àbí Yahweh kan ló fún Maria lóyún? Gẹ́gẹ́ bí ìwé yín ṣe sọ, kò ń ṣe Joseph ló fún lóyún náà. Bó tiẹ̀ jẹ́ wípé ìwé yín yẹ chronology, àbí báwo ló ṣe ń pè, chronologically, ìgbà tí wọ́n ń sọ bí Jésù ṣe dáyé, torí pé wọ́n fẹ́ prove pé láti ìran David ló ti wá, láti ìran Abraham ló ti wá débi David, débi Joseph yẹn lọ fi sí bàbá ẹ̀. Ọ̀ràn tí pé àwọn ti already sọ wípé Jehovah kọ́ ni, pé Jehovah ló fún Maria lóyún. Ọ̀ràn tí sọ yẹn àbí Yahweh. Now, Bíbélì yín sọ fún yín pé Ọlọ́run yín kì í tiẹ̀ ṣe Ọlọ́run. Mo ti sọ fún yín, Yahweh yín ó fẹ́ aráyé tó bẹ́ẹ̀ jẹ́, wá fi ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo fún aráyé. Ṣé ti rí ibi téèyàn ti ń fẹ́ aráyé ju ọmọ ẹ̀ lọ? Aráyé tó ti kọ́kọ́ dá tó nínú ẹ̀ bàjẹ́, Aráyé tí Yahweh ti kọ́kọ́ dá nígbà tó dá tó ní gbogbo nǹkan tóun dá dáradára, nígbà tó tí ó tún nínú òun bàjẹ́. Mi ò fi bẹ́ẹ̀ mọ Bible Yorùbá dáadáa, bọ̀ tí wọ́n bá tí mo mọ̀ yìí, mi ní lo English, Yorùbá ní lò. Ẹ bá mi ṣí ẹ̀ ṣó yìí, because tó bá jẹ́ wípé kì í ṣe pé àwọn èèyàn wa wọ́n ti wà mentally captured, torí wọ́n ti gbé ìwé story tó full of a whole lot of contradictions wá fún yín. You base everything that you want to know, you base it on that fictitious stories, to those fictions tó kún nínú ìwé yẹn. You cannot sit down and read and ask question. Tẹ́ bá béèrè question, wọ́n á ní, "Ah, you have to be in the spirit to understand. The spirit kills, but the letter kills, but the spirit elevates." Tó bá ti fẹ́ turn brain yín, tó bá fẹ́ kẹ́ ẹ rò, because Olódùmarè tó fún yín ní ọpọlọ láti mọ̀ pé eléyìí A ni àti B, kò mọ nǹkan tó ń ṣe tó fi fún yín ní ọpọlọ yẹ. Tó bá ti wá di wípé ẹ̀ ń ka Bible, wọ́n wá sọ fún yín pé kí ọpọlọ yín yẹ kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ sódì, kí ọpọlọ yín má ṣiṣẹ́ mọ́. Of course, bàbá mi olùkọ́ àgbà, it was written by people, àwọn tó gbé religion, àwọn ló mọ nǹkan tó kọ síbẹ̀, ṣùgbọ́n àwọn tiwa, orí wọn o, I don't understand. They cannot sit down and ask questions. Sórí èmi tó ń wò yìí, gẹ́gẹ́ bí mo máa ń sọ tẹ́lẹ̀, àfẹ́ ẹni tí ò bá tí gbọ́, let me say it again. Ìṣòro kọ́ ló gbé mi wá sínú ìṣẹ̀ṣe o. Mi ò dẹ̀ mi dẹ̀ mọ́ àwọn tí ìṣòro gbé wá sínú ìṣẹ̀ṣe. Mo tiẹ̀ congratulate wọn. Àwọn tí ìṣòro bá gbé wá sí ìṣẹ̀ṣe, mo congratulate him, because a ti gbọ́ a lot. Ẹ wo ti guy tí mo post sórí page mi láàárọ̀ yìí tó lóun Mr. Samuel, ẹ pastor dẹ̀ ni wọ́n níbi pastor ló máa ń ṣe. But èmi, ìbéèrè tí wọn ò rí dáhùn, tí ò ní good answer fún, ló mú èmi kúrò nínú ẹ̀sìn àjòjì. Ìbéèrè tí àwọn tó ju ìwọ evangelist náà, oh, evangelist náà, you know nothing. Sórí ìjọ tí wọ́n ti gbé ẹ wá sí Clubhouse, I was there at Clubhouse, ó sá lọ gbẹ̀yìn ní now. Ìgbà tó rí àwọn tí wọ́n wà intelligent, tí wọ́n ń bi ẹ́ lóríṣiríṣi question, ó sá lọ. Ṣọwárí èmi gan, inú bí mi, mo pé àkàrògùn, báwo ló máa gbé irú èèyàn báyìí wá sí Clubhouse? Wọ́n rò pé, well, àṣẹ bóyá irú èní ń bọ̀ náà lélẹ́dùnmarè ṣe aláwọ̀ pé kó wá sí Clubhouse. Wọ́n ń ka Bible fún ẹ ní English language. Ó ní irọ́, kò sí ìtọ́kàn pẹ̀lú English Bible o, kò sí nǹkan tó kàn pẹ̀lú English Bible, Yorùbá ni wọ́n mọ̀ ká. Ó mọ̀ wípé English language yẹn gan tí wọ́n fi ń ka Bible fún ẹ, kó tó di English, ó ní èdè tí Bible wọn tó ti wà tẹ́lẹ̀ kó tó translate ẹ̀ sí English, kó tó wá ṣẹ̀ṣẹ̀ wá translate ẹ̀ sí Yorùbá tí wọ́n ń sọ pé Yorùbá ni o, Yorùbá ni wọ́n fẹ́ o, k'anybody má ka English Bible fún ẹ. Gbogbo translation ibú tó wà nínú English Bible yẹn sí Yorùbá, òfúùtù fẹ́ tẹ̀yìn. Ẹ jẹ́ fún yín ní example ẹ̀yẹ̀ kan nínú John, àbí ṣé John ní one of the New Testament. Ó ní the kingdom of God, ó ní as from the day of John the Baptist, ó ní the kingdom of God suffered violence, and the violence take it by force. Ìgbà tí wọ́n tú sédè Yorùbá, ẹ bí mi pé kí ni wọ́n tú? Ó ní láti gba ayé John the Baptist, pé wọ́n ti ẹ̀kú wúrí English ní the meaning èèyàn tó ń sọ, mo máa débẹ̀ o, ẹni tó ń sọ sí tó ní ìjìnlẹ̀ Sátánì ní Yorùbá òun lè ṣù máa dé mi tí débẹ̀. Ọ̀rí baptism àbí Baptist, ọ̀rí changes ọ̀ kò ní jìnlẹ̀ Yorùbá, iye ò ní jìnlẹ̀ Yorùbá. Èṣù àti Satan ni ó ní jìnlẹ̀ Yorùbá. Baptist ò ní jìnlẹ̀ Yorùbá. Baptist ni wọ́n pè nínú èdè nínú Yorùbá Bible. Wọ́n ní láti ìgbà ayé John ti Baptist, ìjọba ọ̀run ó di ìfagbára wọ̀. Ẹ má bínú, ẹ mọ̀ pé mo sọ wípé mi kì í fi bẹ́ẹ̀ ka Yorùbá, but àwọn yìí tí mo mọ̀ mọ̀, ó fi ìfi agbára wọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ English, tẹ́ ẹ mọ̀ Yorùbá, kí ni ṣé violence àti agbára, kéèyàn fi agbára ṣe nǹkan àti violence, ẹ jọ̀ọ́, ṣó ṣé the same meaning ni? Violence, kéèyàn jẹ́ kí the word violence àti agbára, ẹ jọ̀ọ́, ṣé ìkọ̀kọ̀ náà ni? Oríṣiríṣi oríṣiríṣi fake interpretation tó wà láti inú English Bible gan. Á dá fún yín, ọba awo. Oríṣiríṣi fake translation nínú English Bible sí Yorùbá Bible, ó pọ̀ rẹpẹtẹ. Evangelist Mo àti fún èmi nísìn ní go ahead, màá máa mú wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Aláàfẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni. Ẹ̀yin gbẹ́kẹ̀ dìde.
Ẹ̀yin gbẹ́kẹ̀ dìde, announcement, announcement, mò ń ṣe announcement yìí fún àwọn ó láwọn kan. Gbẹ́kẹ̀ dìde, èmi bí mo ń bá yín sọ̀rọ̀, mo ní èèyàn tó dàbí bàbá fún mi tó sì jẹ́ pastor. Bàbá bíi bàbá ló jẹ́ fún mi tó dẹ̀ sì jẹ́ pastor. So ẹ̀yin gbẹ́kẹ̀ dìde, tẹ́ máa lọ send fídíò, àwọn tí mọ̀, àwọn tí mò ń sọ ti mọ̀ra wọn, tẹ́ máa lọ send fídíò mi fún pastor, ẹ tètè, ẹ tètè lọ send fídíò mi yìí, ẹ lọ send ẹ fún pastor. Iṣẹ́ tèmi ń ṣe yìí, irúnmọlẹ̀ ló rán mi, tó tí ìyá mi àti àwọn bàbá mi tó bá wà láyé gan ní sọ fún mi pé má ṣe o, ọ̀ ní sọ bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Let's continue. Ó wá ní ó wá rí ìjìnlẹ̀, ó rí ìjìnlẹ̀ ọ̀rọ̀ fún Baptist nínú Bible tó tán sọ di kínní ìgbà tó fẹ́ attribute ẹ̀ pẹ̀lú John the Baptist. Ó yẹ kẹ́ lè ní ìjìnlẹ̀ Yorùbá fún un. Á dáa fún yín o, bàbá mi olùkọ́ àgbà. Agbára làwọn pè ọ́nà dìfà agbára wọ̀. A lot of errors, ó pọ̀ rẹpẹtẹ, àbáyín wú jáde. Kì í ṣe torí pé láti fi bá anybody, kò sẹ́yìn tó pè mí àti Ezekiel. Inú mi dẹ̀ dùn tó ní pé òun ò ní response mi mọ́. So we are not talking to individual, we are talking about àwọn irọ́ tí àwọn tó gbé ẹ̀sìn àjòjì yìí wá fún wa, tí wọ́n ti pa fún wa, tí wọ́n ti fi bà ọpọlọ àwọn èèyàn jẹ́, táwọn èèyàn ò lè jókòó kí wọ́n ronú, kí wọ́n ṣe the right thing tó yẹ kí wọ́n ṣe, tó jẹ́ wípé gbogbo ilé ayé wọn, inú fake story book yẹ, ibẹ̀ ni wọ́n ti máa lọ́ ti máa ṣe. Àwọn tó gbé ìwé yìí wá fún yín, wọ́n ń ka o, wọ́n ń lo, wọ́n ń fi ṣe kọ́kọ́ o. Àfàwọn tó jẹ́ 419 nínú wọn náà tí wọ́n tán dẹ̀ wà tán, tó jẹ́ pé òṣì wọn, wọ́n ń ṣe ń lù wọ́n máa lọ ń ṣe níta ni. Ẹ wo gbogbo crusade tí Reinhard Bonnke tó wá ṣe fún wa ní Nàìjíríà. At the end of the day, ẹ rí fídíò ibi tó ti sọ pé gbogbo nǹkan táwọn ṣe yẹ fake ní sàkámàjẹ. Ẹ rí fídíò Reinhard Bonnke tó parọ́, tó ní gbogbo àwọn miracle táwọn ń ṣe yẹ stage miracle ni. Continue.
Mo sọ fún yín pé mummy kan náà, Òmìnira Ọmọ Yorùbá ní péèjì wọn, àwọn náà sọ̀rọ̀ bí oṣù bíi mélòó sẹ́yìn. Ẹni èṣù is not Satan, pé torí nígbà tó fẹ́ tú Jésù, wọ́n pe Jesus ní Jésù, wọ́n pe Moses ní Mósè. Ṣe pé ìgbà tó fẹ́ tú Satan náà, wọ́n tú sí Sátánì. Mo fẹ́ kájọ lo formula tí mo fẹ́ lò yìí. Kó ṣe formula dọ̀jì ẹ o, formula tó clear. Àwọn èdè kan wà ní inú èdè Yorùbá tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ kan wà tá a máa ń lò tó jẹ́ pé kì í ṣe èdè Yorùbá ni, ṣùgbọ́n tá a máa ń lò ó, bíi àlàáfíà. Èdè rẹ̀ ṣàlàáfíà ni, kò ń ṣe èdè Yorùbá o, tí mi bá ṣe mistake. Àlùbọ́sà tá à ń pè yẹn, àlùbọ́sà, kì í ṣe èdè Yorùbá, tí mi bá ṣe mistake. So bẹ́ẹ̀ náà ni àwọn kankan wà ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé tá a bá pè é, àwọn àgbàlagbà ó sọ pé ọmọ yóò gbọ́ Yorùbá, Yorùbá Èkó ló ń sọ, tó jẹ́ pé ó ní ìjìnlẹ̀ Yorùbá ẹ̀. Now, ẹ jẹ́ ká jọ wo mọ́tò. Mọ́tò ni gbogbo wa mọ̀ sí ní èdè English, ṣùgbọ́n tá a bá máa sọ ní Yorùbá, á pè ní mọ́tò ní mọ́tò.
Ní sùúrù.
Ní English.
Ah, àwọn tó ń tẹ̀lé ẹ, I'm trying my best as much as possible not to be referring to you personally, but kò ní possible torí fídíò yìí náà, èmi náà ló ṣe fún, so all join, you understand? Àwọn tó ń tẹ̀lé ẹ ń try. Mo ti ẹ̀ ráwọn àgbàlagbà kan. Ah, Elédùmarè, adúpẹ́, adúpẹ́ kò pé kò tiẹ̀ bàjẹ́ jù báyìí lọ, kó tó máa ṣí àwọn kan lójú, kó tó máa kó kí ọpọlọ àwọn kan ti wá bẹ̀rẹ̀ sí ní ṣí. Adúpẹ́. Ẹ wo nǹkan tí guy ń sọ. Àwọn ẹ̀dẹ̀ máa ráwọn àgbàlagbà tó máa tẹ̀lé ẹ, máa ráwọn a lot of people tó máa applaud. I'm like, are these people for real? Ṣé yín people yìí, ṣé you can you think, like, can you sit down and think? Àlàáfíà, you are right. Àlàáfíà ń ṣèdè wa, ìlera ní ìtumọ̀ àlàáfíà ní ó dẹ̀ normal ní gbogbo àgbáyé. English, a lot of English language tẹ́ ẹ pè, tẹ́ ẹ ti sọ di English language nísìnyí, àwọn èdè tí wọ́n yá from one èdè míì sí mi tó ti sọ lódì. You are right about that, you understand? Bò kò wá ń ṣe bí orúkọ, kò kí ń ṣe bí orúkọ. Nísìnyí wá ń fi àwọn nǹkan tí ò make sense. Mọ́tò, mútọ̀, èèyàn mélòó ló ń pe mọ́tò ní mútọ̀? Mútọ̀, bóyá nílùú yín ṣá, omi ò lè sọ o. Mútọ̀ báwo? Kódà àwọn ọmọ mi tí ó jẹ́ wípé bíbá ẹni mo bí wọn sí, wọ́n mọ̀ pé mọ́tò is ọkọ̀. Wọ́n mọ̀ tẹ́ntí yóò bá ọ̀dán lẹ́nu wọn, wọ́n mọ̀ pé ọkọ̀ ní mọ́tò.
O lè pè yàn sí kò béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ kí ni Yorùbá ọkọ̀, kó wá pè ní mọ́tò. Ó lè má sọ̀rọ̀. Ẹ mọ̀ pé nísìnyí tá a bá ń sọ Yorùbá, Yorùbá wa máa ń mix pọ̀ mọ́ English. Ẹ ṣe bí èmi kan gbogbo bí mo ń sọ, ẹ ṣe rí pé mò ń sọ Yorùbá àti English. Tó bá ń sọ Yorùbá mọ́ English, ó yàtọ̀ sí wọ́n sọ pé kíní, but the way tó ṣe máa pronounce English yẹ, accent Yorùbá náà ni wàá fi pè. Ibẹ̀ ni wàá ti réyàn tó máa pe mọ́tò ní mọ́tò. Ṣó ti yé yín? Ó wá ń sọ pé for instance, mọ́tò, ọkọ̀ ní. Ta ni o mọ̀ pọ́kọ̀ ní mọ́tò? So ìyẹn ló wá fẹ́ lò wá sọ pé ìwọ tó o accept pé Jesus is Jésù, kò sí jìnlẹ̀ Yorùbá fún Jésù, àbí kí ló dé tẹ̀ ṣe fún wa ní jìnlẹ̀ Yorùbá fún Jésù? Ó yẹ kẹ́ lè fún wa. O accept pé Moses ní Mósè, ṣé kò sí jìnlẹ̀ Yorùbá fún Mósè ni? Ẹ máa gbọ́ lọ.
Mọ́tò la máa pè ní Yorùbá, a máa yọ á tó wà níwájú ẹ̀ kúrò. Ṣùgbọ́n ìjìnlẹ̀ Yorùbá ẹ̀ gangan, God bless you, àyàrá inú èdè, God bless you sir. Ìjìnlẹ̀ Yorùbá ẹ̀ gangan ní ọkọ̀. Yẹn àwọn ọ̀rọ̀ kan wà tí máa ní tó máa ní òyìnbó, ó máa ní Yorùbá tó yẹ pé kì í ṣe ìjìnlẹ̀ Yorùbá, tó dẹ̀ máa tún ní ìjìnlẹ̀ Yorùbá. Òun ni mo lo àpẹẹrẹ ọkọ̀ yẹn, mútọ̀, mọ́tò, tí ìjìnlẹ̀ Yorùbá yìí jẹ́ ọkọ̀. Bẹ́ẹ̀ náà ni Sàtáánì tí à ń pè ní Èṣù ṣe jẹ́.
Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́ lòdò? Anybody tó bá ask, tó bá agree pẹ̀lú nǹkan tó sọ, that person, they have been mentally enslaved. Wọ́n ti kó wọn ní ẹrú ọpọlọ lọ. Because now, lọ́dọ̀ tí yín o, lọ́dọ̀ tí yín ni ẹ believe pé Jésù yín, ẹ believe pé Jésù yín ó ju Èṣù lọ, right? So Èṣù ló wá ní orúkọ ìjìnlẹ̀ Yorùbá tẹ translate láti Sátánì. Èṣù ló ní ìjìnlẹ̀ Yorùbá. Jésù yín ò ní ìjìnlẹ̀ Yorùbá, àbí kí ni ìjìnlẹ̀ Yorùbá Jésù yín? Jesus, ẹ sọ di Jésù. Sátánì, ẹ pè ní Sátánì, ẹ pè ní Sátánì. Ó wá ń sọ fún àwa ń sìn wípé ìjìnlẹ̀ Yorùbá Sátánì òun ni Èṣù. Jọ, kí ni ìjìnlẹ̀ Yorùbá Jésù? Kí ni ìjìnlẹ̀ Yorùbá Jésù? Ah, Ezekiel, you need to go out of your Bible, honestly. Ṣòro àwọn tó gbé Bible wá fún ẹ, tó gbé Bible wá fún àwọn bàbá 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 ńlá wa, ọ̀n lò wọn ò ní ìdí ẹ̀. Ẹ̀yin ló mú wá fún wọn, wọn pákéjì ẹ̀ wá fún yín ni. Nǹkan tó ń dẹ̀ fẹ́ kó máa ṣe nínú ilé ayé yín, òun ló ń ṣe nínú ilé ayé ẹ̀ báyìí, honestly, àti gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé ẹ̀. Continue.
Máa jẹ́ wípé bóyá ó ń dùn yín, you just need to go online, explain it with proof pé kò rí bẹ́ẹ̀ o, nínú ìwé wa o, báyìí ló ṣe sọ, báyìí ló ṣe sọ, báyìí ló ṣe sọ. Ẹ mú proof jáde nínú ìwé yín.
Ṣó ti rí? Ṣó ti rí báyìí? Ṣó ti rí? Ìwé yẹn ni ẹ̀sìn yẹn. Ìwé yẹn ni gbogbo nǹkan tó jẹ́. Ìwé yẹn ni everything about you. Okay, àwọn ò ní ìwé jọ. Ìwé tó ń sọ yìí, ìwé tó ń pariwo, ìwé yìí tó pè ní story story Bible, ṣé ìwé yẹn jábọ́ látọ̀run ni? Because I don't understand. Ṣó jábọ́ ni? Èèyàn Ezekiel, àwọn tó kọ ìwé yìí, wọ́n ní ọpọlọ jù wọ́n lọ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire. Tí ò bá ṣe wípé wọ́n ti capture, wọ́n ti fi Bíbélì yẹn capture ọpọlọ ẹ̀ naturally without Bible, eh? Naturally, Ezekiel, but without that Bible tó o ti kó sọpọlọ ẹ̀, ká ní pé kò sí Bible lọ́pọlọ ẹ̀ rárá, eh? Àwọn tó kọ Bible yìí, ìwọ o ní ọpọlọ jù wọ́n lọ, ó mọ nǹkan jù wọ́n lọ, but tó ti kó Bible sọpọlọ ẹ̀, so ó ti contaminate gbogbo nǹkan tó mọ̀ naturally. Ó wá ní káwa mú ìwé tiwa wá, káwa fi prove. Àwọn ò ní mú ìwé kankan fún ẹ láti prove. Tó bá mi mọ̀ bóyá òun wo show mi, mi ìdẹ̀fẹ́ kó wo, and I'm going to tell you this. Sórí odù Ifá, Ifá tí àwa táwa ń tẹ̀lé, tó jẹ́ pé òun ni ó sọ ìbẹ̀rẹ̀ títí dé ìsìn àwa ọmọ káàárọ̀ oòjíire, òun làwa mọ̀ sí ohun Olódùmarè. Ṣó mọ̀ pé Bíbélì tẹ́ ń pè, tẹ́ ń kárí yìí, ọ̀rọ̀ Yahweh lẹ máa ń pè, ẹ máa ń pè ní ọ̀rọ̀ Yahweh àbọ̀rọ̀ Jehovah. Ọ̀rọ̀ Ọlọ́run lẹ máa ń pè, but Yahweh yìí ò ń ṣe Ọlọ́run. So torí ẹ̀ mo ṣe ń bẹ pè ní ọ̀rọ̀ Yahweh àtọ̀rọ̀ Jehovah. Yahweh àti Jehovah, wọn kì í ṣe Ọlọ́run. Ṣó ti yí ẹ? Ìwọ máa ń pè ní ọ̀rọ̀ Yahweh àbí ọ̀rọ̀ Jehovah àbí. Sórí Ifá, ọ̀rọ̀ ẹnu Ọlọ́run Olódùmarè ni. Ṣùwárí Olódùmarè tó bí ẹ lè fi ọ̀rọ̀ ẹ̀ sínú ìwé, kò possible.
Ọ̀rọ̀ Olódùmarè ò lè wà nínú ìwé, kò dẹ̀ lè wà nínú ọpọlọ èèyàn kan péré. Ìtorí ẹ̀ ni mo ṣe fi example tí mo ṣe ń jọ pé babaláwo kan lè jókòó bíbá kó mọ fá 30, kí ẹlòmíì jókòó lẹ́gbẹ̀ẹ́ kó mọ fá 30, tó dẹ̀ jọ máa kí 30 yẹn tí kò dẹ̀ ní jọra wọn nínú odù kan náà, nínú odù kan náà, nínú èjì ogbè. Babaláwo kan lè jókòó kó kí èjì ogbè 30, kí babaláwo míì kí èjì ogbè 30, kí kọ́ dẹ̀ má kí kan má wọnú ara wọn nínú méjèèjì. Bí ọ̀rọ̀ ẹnu Olódùmarè ṣe rí nìyẹn. Ṣé wàá rí ìwé tí wọ́n ń béèrè yẹn? Àwọn bàbá wa kan tó jẹ́ babaláwo, wọ́n ti kọ ìwé, wọ́n ti kọ ìwé tó fi òbírú bàbá Fálérè sìn. Bàbá Fálérè kọ nínú gbogbo gbogbo wealth of Ifá tí wọ́n mọ̀, wọ́n wá mú méjì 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 nínú odù kọ̀ọ̀kan, wọ́n fi sínú. Ó ju Báìbù yín lọ. Ọ̀ kí n sọ pé tó dédé Báìbù yín, kó má dà pé mo exaggerate. Two two, only two two verses of odù kọ̀ọ̀kan, from the first odù to 256 odù, wọ́n wá mú two two verses péré. Bàbá yẹn, ó possible kí bàbá yẹn mọ 20 20 verses lórí. Bàbá yẹn wá mú two two péré wá fi sínú ìwé. Tó ti rí ìwé tẹ̀ ń pọ́n lé, tẹ̀ rò pé bóyá ẹ ní ìwé èèyàn kan péré, àwọn tó dẹ̀ kọ ìwé tiyín yìí wọ́n pọ̀ o, ṣùgbọ́n bàbá ẹyọ kan péré, bàbá Fálérè, òun ló kọ ìwé tó jẹ́ pé the same level pẹ̀lú Bible yìí ni. So what are you saying? And nǹkan tí bàbá yẹn kọ sínú ìwé, tó bá dá sí 100, kò tó, tó bá dá gbogbo nǹkan tí bàbá yẹn ní lórí sí 100, ó lè má ju ìdá kan lọ, ó tiẹ̀ lè má tó bẹ́ẹ̀. So Yahweh yín, ṣó ti rí pé Yahweh ò, Yahweh náà ló lè kọ gbogbo ọ̀rọ̀ ẹ̀ sínú ìwé? Wá ní pé káwa lọ múwèé wa wá káwa fi proof. A nídìí láti múwèé wa wá. Lọ́mọ kọ́la wa wo ń ṣọmọ àlè, àwọn òtán mọ́ Yahweh àtọmọ́ Jehovah, ààfin kankan jọ Jésù. Ṣó ti yẹ? Àwa ò fi nǹkan kan jọ Jésù. Àwa ń sọ fún ẹni sẹ́ pé from our oral tradition táwọn bàbá ńlá bàbá ń bàbá wa tó ti pass down síra wa sẹ́ pé characteristics of Èṣù wa, one of the things tá a fi mọ̀ pé Èṣù tí òun ṣe Sátánì tí yín ni number one, Yahweh ló dá Èṣù, sorry, Yahweh ló dá Sátánì. I'm saying it again, Yahweh ló dá Sátánì. Ìgbà tí Yahweh dá Sátánì, Sátánì fi gagbága pẹ̀lú Yahweh. Èṣù ò tó bẹ̀ láti fi gagbága pẹ̀lú Olódùmarè. Olódùmarè ò tí ì dá irúnmọlẹ̀ tí ò ní lè control. Yahweh ló dá tó bí pé wọn àti Yahweh wọn wá jà ní ọ̀run títí títí títí. Gbàtà agbára Yahweh ò ká, ó wá send Sátánì wá sílé ayé fẹ̀yìn kẹwàá kẹ máa bá yí. Ìgbà tá agbára Yahweh ò ká Sátánì mọ́, ó bàjà títí, ó wá send ẹ̀ wá sí ilé ayé kí ẹ̀yin méjì, kí ẹ̀yin tẹ wà ilé ayé kẹ máa bá yí. Èṣù tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, Èṣù tí wá àtọ̀dọ̀ Olódùmarè ló ti wọ́. Olódùmarè ló dá. Iṣẹ́ gidi dẹ̀ ló dá wá sáyé wá láti wá ṣe fún àwa ọmọ títí ẹ̀. Tó ti yé? Ó wá ní ká lọ mú ìwé wá ká fi prove. Ṣé yẹn make sense sórí ẹ? We don't need you to. Ó dàbí pé kó wá máa sọ fún mi ní pé kí n lọ mú ìwé wá kí n fi prove pé bàbá tí ìyá mi bí mi fún òun ni bàbá mi. Does that make sense? Ìwọ ló nídìí láti mú ìwé wá láti máa fi prove fáwọn èèyàn, torí pé o family Yahweh, o family Jésù, gbogbo àwọn tó wà ní Jerusalem àti Bethlehem ọmọ ẹ rí. So ìtorí ẹ̀ ló ṣe nídìí ìwé láti fi prove fún wọn wípé òun wá family, òun wá ẹni tó máa tán mọ́. In as much as tí mi ò ti lè mú ìwé láti wá fi prove fún ẹ pé bàbá tó bí mi ló bí mi àbí ìyá tó bí mi ló bí mi, then mi ò ní ìdí ìwé kankan, mi ì ní ìdí ìwé kankan láti prove fún ẹ wípé Èṣù is not Satan. Continue.
Gbàgbọ́ pé gbogbo ìgbàgbọ́ kankan ló ní ìwé tiẹ̀. So the same thing náà ló ṣẹlẹ̀ English Satan. Ẹni tí ò bá gbọ́ Yorùbá lọ títí ní ó pè Sátánì.
Ṣé ti gbọ́?
Ìjìnlẹ̀ rẹ̀ ní Èṣù.
Ok, ẹni tí ò bá ṣe gbọ́ nǹkan tó sọ, ó ní ẹni tí ò bá gbọ́ Yorùbá lọ títí ló máa pè ní Sátánì. Jọ, ẹni tí ò bá gbọ́ Yorùbá lọ títí, kí ni orúkọ Jésù? Jesus. Ó mọ̀ pé ẹni tí ò bá gbọ́ Yorùbá lọ títí ló máa pè Jesus ní Jésù ní Yorùbá, àbí? Ẹni tó bá wá gbọ́ Yorùbá títí, kí ni orúkọ Jesus tẹ́ ń pè ní Jésù Yorùbá ẹ̀? Kí ni orúkọ ẹ̀ ní Yorùbá fún àwa tá a gbọ́ Yorùbá lọ títí, táwa mọ̀ pé mọ́tò ọkọ̀ ni, àbí ọkọ̀ ní mọ́tò fún àwa tá a gbọ́ Yorùbá lọ títí? Ẹni tí ò gbọ́ Yorùbá lọ títí ló máa pe mọ́tò ní mútọ̀, ó máa yọ arú tó wà ń bẹ̀ according to you. Ó wá tó wá sọ pé Satan, pé Sátánì ni fún ẹni tí ò bá gbọ́ Yorùbá lọ títí, pé ìjìnlẹ̀ Yorùbá ẹ̀ òun ni Èṣù, àbí? Jọ̀ọ́, kí ni ìjìnlẹ̀ Yorùbá Jésù? Torí Jésù ò kì í ṣe ìjìnlẹ̀ Yorùbá. Kí ni ìjìnlẹ̀ Yorùbá Jésù? Ṣó ti rí pé ibi bẹ́ẹ̀ ni wàá ti rí wípé ó ti wà mentally captured?
Ìgbà tí Èṣù lè ní ìjìnlẹ̀ Yorùbá, tó tí Èṣù jẹ́ ìjìnlẹ̀ Yorùbá Sátánì, jọ, kí ni ìjìnlẹ̀ Yorùbá Jésù? Àwọn tó ń tẹ̀lé ẹ̀, mi rò pọ́pọ́lọ wọn rò, mi rò pọ́ wọn ever jókòó kan rò báyìí. Kí ni ìjìnlẹ̀ Yorùbá Mósè? Torí English word for Mose is Moses, àbí? Yorùbá ráńpẹ́ Moses òun ni Mósè, àbí? Ìjìnlẹ̀ Yorùbá Mósè yẹ kí ni? O ò lè sọ fún wa láíláí, o ò tó bẹ́ẹ̀, because ìwọ fúnra rẹ̀ mọ̀ pé tí bá tèmi bá ṣe tó fún ẹ, tí bá dé ló, o ò lè dáhùn question mi. Torí ẹ̀ ló ṣe sọ fún mi pé o ò ní respond. Èmi dẹ̀ mọ̀ pé o ò lè respond nà. Tó bá respond, o mọ̀ pé o ti kó ọ̀rọ̀ ẹ̀jẹ̀ nìyẹn, o sọ pé o ò ní respond bọ́. O mọ̀ pé àwọn béèrè ọpọlọ lèmi máa bí ẹ. Ìtorí ẹ̀ ló ṣe sọ pé o ò lè respond, torí kò sí ìjìnlẹ̀ Yorùbá Jésù. Nǹkan tó bá dẹ̀ fi mú ẹ láti má ní ìjìnlẹ̀ Yorùbá Jésù, then o ti fail for you to call ìjìnlẹ̀ Yorùbá. Abẹ́ ẹ̀gbọ́ dáadáa ni. Ẹ jẹ́ kí n tún play 14.
Yorùbá lọ títí ní ó pè Sátánì, ìjìnlẹ̀ rẹ̀ ní Èṣù.
Ṣe ti gbọ́? Ìjìnlẹ̀ Yorùbá, ẹni tí ò bá gbọ́ Yorùbá lọ títí, òun ló máa pe Satan ní Sátánì, ṣùgbọ́n ìjìnlẹ̀ òun ní Èṣù. Jọ, kí ni ìjìnlẹ̀ Yorùbá Jésù? Torí àwa tá a gbọ́ Yorùbá lọ títí là ń pe Jesus ní Jésù ní Yorùbá. Ó nídìí láti fún wa ní ìjìnlẹ̀ Yorùbá Jésù. Noah, Evangelist Ezekiel Noah, ṣó ti yé? Bọ̀ mo mọ̀ pé gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ̀gọ́gọ́ tí wọn tó jẹ́ wípé gbogbo life wọn inú Bible náà bury ẹ̀ sí, ọpọlọ wọn ò lè ṣí láti béèrè irú pé, because tèmi bá jẹ́ follower ẹ̀ tí mo wà ń bẹ̀ níjọ́ tó ń ṣe kí ni, ah, excuse our evangelist, ẹ mo gbọ́ tẹ sọ pé ìjìnlẹ̀ Yorùbá fún Satan òun ni Èṣù. Ẹ jọ̀ọ́, kí ni ìjìnlẹ̀ Yorùbá fún Jesus? Torí tí ẹni tí ò bá gbọ́ Yorùbá lọ títí tó bá pe Satan ní Sátánì, tẹ́lẹ̀ sọ pé ìjìnlẹ̀ Yorùbá yẹ is Èṣù, dẹ̀ ó yẹ káwa tí a gbọ́ Yorùbá lọ títí ta mọ Jesus ní Jésù, ká mọ ìjìnlẹ̀ Yorùbá Jésù. Ibi tí wọ́n ti gbé yín láńdíkàbù nìyẹn. Ọmọ tó pèrè ẹ̀ lọ́mọ Yorùbá, òun náà wá ń bá wọn propagate, ṣùgbọ́n àwa ti dé láti bá yín ṣe kí ni, láti bá yín debunk gbogbo ọ̀rọ̀ yín. Continue.
Bẹ́ẹ̀ náà ló ṣe rí ní ti mọ́tò. Ó gbọ́ àwọn kankan tí wọ́n sọ fún wa pé àwọn sọ ń sìn wọ́n ní Kìrìsìtẹ́nì, ẹ̀sìn tí àwọn ti ṣe rí ni. Àǹtí mi, ìpìlẹ̀ ọ̀rọ̀, I'm sorry to say, ó lè fẹ́ rí bákan lára yín. Ẹ̀yin gangan fúnra yín, nígbà tẹ́ wà nínú ẹ̀, ẹ̀ dá Kristi mọ̀, ẹ̀ mẹ́ni tó ń jẹ́ Kristi. Ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ Kristi lẹ wà, ẹ ò tí ì lọ sí pípé. Bóyá Kìrìsìtẹ́nì ká lọ chọ́ọ̀chì ká jó, òun lẹ ṣe nígbà yẹn. Kìrìsìtẹ́nì ká lọ chọ́ọ̀chì ká dáwọ́ rẹ̀, ká dáwọ́ ìdá mẹ́wàá. Ẹ̀yin fúnra yín gan ẹ̀ lè identify ní tí Kristi ń ṣe.
Tó ti rí pé mo ti wá bẹ́ẹ̀ identify ẹ̀ torí ẹni tó ń pè ní Kristi yẹ, tó ti rí pé ìwọ ní gbogbo àwọn ìkókùkò tí wọ́n kó sí ẹ lórí, orí pé ìwọ ló ò ní ọpọlọ, because tó bá yẹ pé o ní ọpọlọ ni, kì í ṣe èbú o, má rò pé èbú ni o. Tó bá jẹ́ pé o wà intelligent, bóyá ti bá sọ lóyìnbó ò ní pèlè èbú, tó bá wà intelligent, bí àwọn pásítọ̀ èyẹ bó ṣe ń kó sí ẹ lórí tí ìwọ náà ń kà ń Bible, ó yẹ kó lè jókòó bẹ́ẹ̀ mi ṣe jókòó tí mo ṣe ń bi wọ́n, tí most of them ò lè dá mi lóhùn bò, torí pé bó ṣe ń sọ fún ẹ, ibi tó ti máa mọ̀ pé mi ò ń ṣe mi ìgbà tẹ́mi jẹ́ Kìrìsìtẹ́nì, kì í ṣe jó lásán mo lè lọ jó, kì í dẹ̀ ṣe owó ọrẹ. Mo lọ, mo ti béèrè question lọ́wọ́ Bible, lọ́wọ́ pastor rí. Mo ti béèrè question lọ́wọ́ pastor rí tí pastor yóò rí dá mi lóhùn ní when we get to heaven, níwájú Olódùmarè tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ. Nǹkan tó sọ fún mi ó ní when we get to heaven, we will ask God or we will ask Jesus or àbí bóyá Abraham, but mo ṣàmọ̀ pé reply tó fún mi ni pé when we get to heaven. Bíbẹ̀ mo ti mọ̀ pé okay, ṣé bẹ́ẹ̀ ni? So ibi tó ti máa mọ̀ ní wípé mi ò ń ṣe Kìrìsìtẹ́nì tó lọ ń dáwọ́ ọrẹ àbí tó lọ ń jó. Ìwọ ni Kìrìsìtẹ́nì tó jẹ́ wípé tí wọ́n bá ti kókò kúkò sí yín lórí, ẹ ti gbà bẹ́ẹ̀, àbí tẹ́ ẹ kàkàkùkà, torí pé wọ́n ti pè ní Báíbù ọ̀rọ̀ Yahweh, ẹ ní lè béèrè question. Ṣó ti yé ẹ? Torí tó bá jẹ́ pé o lè béèrè question yẹn nígbà tí wọ́n túmọ̀ Christ sí Christi fún ẹ, ìwọ náà ló fẹnu ara ẹ sọ́nsìn pé ìjìnlẹ̀ Yorùbá, ó yẹ kó lè béèrè lọ́wọ́ pásítọ̀ àbí àwọn tó kọ Báíbù yẹn lọ́wọ́ wọn pé ẹjọ́, kí ni ìjìnlẹ̀ Yorùbá Kristi? Torí kò sí nǹkan tó ń jẹ́ Kristi. Kristi is not a Yorùbá language. Kò sí nǹkan tó ń jẹ́ Kristi nínú èdè Yorùbá. Ó yẹ kó lè béèrè ìjìnlẹ̀. Ó dẹ̀ gbọ́dọ̀ ní orúkọ ẹyọ̀kan ni, kò ń ṣe explanation. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé Èṣù òun ni ìjìnlẹ̀ Yorùbá, òun ni ìjìnlẹ̀ fún Satan àbí Sátánì, ṣùgbọ́n torí irọ́ irọ́ oríṣiríṣi ni wọ́n kó jọ sínú Bíbélì yìí yẹ, òun ni ẹ̀yin gan, ẹ̀yin tẹ́ ń follow wọn gan, gumption no dey work anymore. Continue.
Àkókò tá à ń sọ yìí, kì í ṣe pé ẹ̀yin fáyín gangan ti jáde. Tẹ́ ẹ ti sọ fáwọn èèyàn bókè ẹni báyìí ni Jésù jẹ́ o, ókè ah, báyìí ni nǹkan tó jẹ́, báyìí la ṣe bí àwọn ìgbé ayé báyìí, àwọn nǹkan tó jẹ́ pé ẹ lè ṣàlàyé ní kúnákúná, tẹ́lẹ̀ máa fẹsẹ̀ Bíbélì tì í.
Ìdí tẹ́ ṣe pé Kìrìsìtẹ́nì ní ẹ̀sìn nìyẹn. Kìrìsìtẹ́nì ò kì í ṣe ẹ̀sìn o, kò kì í ṣe. Ẹ̀yin lẹ sọ pé ẹ ṣe ẹ̀sìn yẹn nígbà tí.
Ìwọ ló sọ ń sìn pé gbogbo ìgbàgbọ́ òkè ká má pè lẹ́sìn mọ́, àbí ìgbàgbọ́ nìwọ sọ? Ó ní gbogbo ìgbàgbọ́ ló níwèé, bó tiẹ̀ jẹ́ wípé àwa ò níwèé. Anybody ló lè ṣe ìwé láti ọpọlọ, gbogbo nǹkan tó ti kó sínú ọpọlọ. In as much as ìwé tẹ́ ń gbé kiri ẹ̀ kò jábọ́ látòkè, kò jábọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Story story ní gbogbo ìwé tẹ́ kó jọ. Irọ́, irọ́ tó wá gbọ́, irọ́ pọ̀, irọ́ ló pọ̀ jù nínú ìwé yín. Ìtorí ẹ̀ ní there is a lot of contradiction. Ìtorí ẹ̀ ló ṣe gbé ẹ wá sí Clubhouse lọ́jọ́ kìíní àná tó fẹsẹ̀ fẹ́, tó lè dúró, tó ò jẹ́ kí wọ́n béèrè àwọn intelligent question tó mọ̀, torí pé o ti mọ̀ pé o tó bẹ́ẹ̀ láti dáhùn àwọn question. Ó sá lọ ni, torí àwọn ọlọ́gbọ́n, àwọn tó ti tó jẹ́ wípé kó tó bí ẹ rárá ni wọ́n ti ń ṣe Kìrìsìtẹ́nì, wọ́n ti wà ń bẹ̀, wọ́n ti wá ti jáde. Àwọn ló ń béèrè question lọ́wọ́ ẹ tó fẹsẹ̀ fẹ́, torí ò lè dáhùn, ò tó bẹ́ẹ̀, because kò kí ń ṣe Facebook wa sọ̀rọ̀ má gbèsè, torí tó bá béèrè question lọ́wọ́ ẹ ní comment section, o lè fojú fò. Continue.
Jáde wá, Kìrìsìtẹ́nì ò kì í ṣe ẹ̀sìn o.
Àti gbọ́.
Ẹ dá ẹni tó ń jẹ́ Kristi mọ̀ ní àkókò yẹn àti ìpìlẹ̀ ọ̀rọ̀ yẹn lẹ́bí bákan lára yín. Mo ṣe sọ fáwọn èèyàn pé èmi tí mo wá láti wá sọ̀rọ̀ láàárọ̀ yìí, mi ò wá sọ̀rọ̀ láti wá bá ẹnikẹ́ni jà tàbí láti wá sọ̀rọ̀ òdì sí.
Àjà àjọ ń sọ̀rọ̀, àjọ ń explain ọ̀rọ̀ síra wa ni.
Láti bá ara wa sọ̀rọ̀ nínú ìfẹ́.
Of course, ìfẹ́ ni, ìfẹ́ ni, nínú ìfẹ́ ni.
Tí oníṣẹ́
Torí mo nífẹ̀ẹ́ àwọn èèyàn mi. Gbogbo rọ́tẹ̀ ti pa tí bí wọ́n ti fi Bíbélì pa fún wa àti Kùránì, time láti jára wa ní time ni láti jókòó. Tí wọ́n bá sọ nǹkan, tí pásítọ̀ kan bá sọ nǹkan fún ẹ ní church tí ò bá make sense sí ẹ, ò ní sọ pé torí pé ó jẹ́ pásítọ̀, wàá lè challenge question yẹn. Kò ń ṣe pásítọ̀ ló ń challenge, ọ̀rọ̀ tó sọ fún ẹ ló ń challenge. So èmi náà nífẹ̀ẹ́ àwọn èèyàn mi tẹ́ ti kó lérò ọpọlọ pẹ̀lú ìwé tí ò da, ìwé tí ó jẹ́ pé irọ́ ló kúnnú ẹ̀. Continue.
Èṣù is not Satan. Satan is not Èṣù. You don't need to tag my name.
I need to tag your name torí pé ìwọ ló sọ̀rọ̀ wà lára àwọn tó sọ bẹ́ẹ̀. Ìwọ dẹ̀ kọ́ ni first person tí máa tag orúkọ ẹ̀. And I need to tag your name to correct you because you guys are so hypocritical tó jẹ́ wípé ẹ máa rí nǹkan, ẹ máa ṣojú bí ẹni pé ẹ rí. Kó bá lè mọ̀ pé mo ti pè é, kó bá lè mọ̀ wípé mo rí pé o gbọ́, o ti ń gbọ́ tó ti ń sọ pé èṣù gan ṣe tàn káàkiri, but you decide to continue. Ìhun ni mo ṣe tag orúkọ. It's not for any other thing. You are not that so special. You are not that so popular. No.
Àṣírí pọ̀ nínú Bíbélì tẹ́ máa fọ́n ká. Irú àwọn àṣírí yẹn báyìí, ẹ bọ́ síta, ẹ ṣe fídíò, ẹ má tag orúkọ mi. Ó yá, nínú Bíbélì nǹkan báyìí ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ ṣe yẹ kó ṣe àbí kẹ́ sọ wípé òkè ibi tí Jésù kankan fúnra ẹ ti ní tí èṣù bàbá yín ni ẹ̀yin ṣe tó sọ bẹ́ẹ̀ fáwọn Farisí, ẹ mú bẹ̀ jáde. Ẹ lè ní orí Jésù ò pé, ẹ lè ní bóyá ọpọlọ ẹ ṣe kinní kan ló ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Bó Jésù máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo ti yá tó pé Jésù àti Jèhófà ló lè rí mọ́mí òmìnira. Ńgbà tá a ṣe fídíò kan ní kí lorúkọ péjì yẹn náà? Ooo, àkàrà ògùn lórúkọ ẹni tó handle péjì yẹn tí a ṣe bóyá wọ́n ló lè rí Jèhófà àti Jésù yìí sì bá wọn jiyàn.
Ó sá lọ ni.
Mo kàn bí wọ́n lè pé ẹni.
Àlọ́ ó sá lọ gbẹ̀yìn ní Ezekiel Noah. Ìjọ yẹn, I was there. I was on that program lórí Clubhouse. Ìwọ sá lọ ni. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn question tó mọ́pọlọ wá, ò lè dáhùn. Wọ́n tún ka Bible English fún ẹ, oní kò sí nǹkan tó kàn ẹ́ pẹ̀lú English Bible, pé Yorùbá ni. O ò dẹ̀ lè lo brain yẹn enough láti mọ̀ wípé English Bible yẹn náà ni wọ́n translate sí Yorùbá. Ó kàn jẹ́ pé oríṣiríṣi error, like èyí tí mo fi ṣe example nísìnyí tó sọ wípé violence, the kingdom of God suffered violence and the violent take it by force, lẹ́yìn sọ di kingdom of ìjọba ọ̀run di ìfagbára wọ̀. Bẹ́ẹ̀ ṣe wálé lọ́pọlọ tó tẹ́ ẹ lọ school tó ẹ mọ̀ yàtọ̀ nínú violence àti ìfagbára wọ̀. Ṣó ti yé ẹ? As this show is going, màá fi nǹkan kan hàn yín tèmi gan wà surprise at. Èèyàn kan ló send ẹ̀ sórí DM mi, mo ní wow, mo ò fẹ́ believe ẹ̀. I had to tell that person to send me, to take a picture of that Bible, that place in his Bible, Yoruba Bible. Ẹ máa bá lọ, máa fi hàn yín.
Nínú ìwé yín bí tí Ifá àti Ọ̀rúnmìlà ti sọ ipò lè làwọn méjèèjì, wọn dẹ̀ tí fún mi títí di ọ̀la. So kò kàn mí pẹ̀lú yẹn, ẹ má ta orúkọ mi, ẹ kàn rárá máa jáde.
Àwọn tó bá sọ fún ẹ pé ó lè ní Jésù àti Jehovah ọ nídìí ifá sórí tó ti rí nǹkan tí mò ń sọ. Ìwọ ló ń live everything, gbogbo nǹkan tó ṣe tó ní láti ṣe pẹ̀lú life ẹ pẹ̀lú ìwé tí èèyàn bíi titi ẹ kọ, èèyàn torí wọn that same ìwé ló parọ́ fún ẹ, ló parọ́ fún gbogbo yín wípé àwọn tó kọ́ wà inspired. Ó dàbí mi bí mo ṣe wà yìí, kí ní èmi ìpìlẹ̀ ọ̀rọ̀, èmi ìpìlẹ̀ ọ̀rọ̀, kò sí anybody tó dáa tó mi láyé yìí. Èmi ni mo dáa jù ní gbogbo the whole world.
Táwọn èèyàn bá wọ́n kàn máa wò mí báyìí pé ṣé gẹ̀ yìí wà òkè, because tí n bá da, èmi kọ́ ni mo máa sọ fúnra mi pé mo da. Ṣó ti yé yín? Ẹni tó bá da, òun kọ́ ló máa sọ fúnra ẹ̀ pé òun ló da. Ah, èmi mo da jù ní gbogbo àgbáyé. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá da, tó bá da, àwọn èèyàn tó ń wò ẹ́, àwọn èèyàn tó ń wò ẹ́, tó ń wò wá ẹ ló máa sọ fún ẹ pé, ah, èèyàn yìí, èèyàn dáadáa ni. Tó bá dẹ̀ kù díẹ̀ káàtó, àwọn èèyàn yẹn náà ló máa pè pé èèyàn yìí, èèyàn jẹ́. So Bíbélì tí wọ́n fi àwọn tó parọ́ fún yẹn nínú Bíbélì tó kó gbogbo rọ́jò, mọ̀ pé irọ́ làwọn kó síbẹ̀. Wọ́n wá tún wá fi sí dáṣe àwọn fúnra wọn náà lọ tó wá kọ sínú Báìbù pé gbogbo ọ̀rọ̀ tá a kọ sínú bí yìí, àwọn wá inspired by Yahweh ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan tá a lè ṣe ò bá gbé. Ṣé àwọn tó kọ Báìbù máa sọ fún ẹ̀yin tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àìrọ́ orí àwọn kan wò káwọn làwọn kọ kínní ọ̀n lè wo ibẹ̀lẹ̀ tí nílàkà ilẹ̀ tí lè jókòó kẹ́ fojú ara? Báwo ni Báìbù fúnra rẹ̀ ló tún máa yinra ẹ̀? Báwo ni Báìbù máa ṣe máa yinra ẹ̀ fúnra rẹ̀? Ṣó ti yé yín? Ìgbà tó táwọn gan tó rí pé nǹkan táwọn kọ ò make sense, tó rí yánmọyánmọ, inú that same Bible náà lọ sọ wípé Yahweh àwọn ó fi the foolish things of this world to confound the wise. Ó mì ní wípé àwọn nǹkan tẹ bá rí ń bẹ̀ tí ò make sense sí yín, tó jẹ́ pé ẹ̀yin tẹ́ jẹ́ ọlọ́gbọ́n, nǹkan tó mì nìyẹn, because àwọn fúnra wọn ti criticize ara wọn sílẹ̀ lẹ́yìn ìgbà tó kọ̀wé yẹn papọ̀ tó wọ́n wò pé lámbà làwọn kó kalẹ̀ o, ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n kan lè wà tó jẹ́ wípé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ka lámbà yìí, tó jẹ́ wípé ọpọlọ àwọn èèyàn máa béèrè question. Ó wá fi sí that same Bible wípé nǹkan tó wà ní Bible ó wà foolish, so ẹ̀yin tẹ́ jẹ́ wise, ẹ má wò ó pé foolish o. Mi mọ̀ bóyá èèyàn understand nǹkan tí mò ń try láti sọ. Ìtorí ẹ̀yin tẹ́ bá ń béèrè àwọn question kan, ọmọ ní ẹ ṣe fẹ́ mọ̀ jọ Ọlọ́run lọ ní Ọlọ́run ló kọ. Irọ́ ni, Ọlọ́run kọ́ ló kọ, Ọlọ́run kọ́ ló inspire àwọn tó. Irọ́ lọ́kọ fún yín bẹ́ẹ̀. Irọ́ ló pọ̀ jù nínú gbogbo nǹkan tó kọ sínú Bible fún yín. That was even gbogbo Bible tẹ́ ń gbé kiri, tẹ́ bá lọ ka history, original kọ́ ni Bible tẹ́ ń gbé kiri. Wọ́n join, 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 join ní gbogbo eléyìí tí wọ́n gbé fún yín. But that's not even the bone of contention for today. Ẹ continue.
Ntí ó wà ní Báíbù o pé wọ́n ní èṣù ní Sàtánì, kò rí bẹ́ẹ̀. That's the best way. So mo fẹ́ káwọn èèyàn gbọ́ ọ̀rọ̀ yẹn délẹ̀ délẹ̀ dáadáa, torí mo rí pé ó dùn àǹtí ìpìlẹ̀ ọ̀rọ̀ ló jẹ́ ká máa sọ.
Ó dùn mí o, torí mi ò kí ń ṣe ọmọ àlè. Ọmọ àlè ní mo fi ọwọ́ òsì júwe lé bàbá ẹ̀. Tó bá ló dùn mí, ò parọ́, òótọ́ ló pa, òótọ́ ló sọ. Ó dùn mí. Tèmi bá ti ríbi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa àwọn bàbá ti tèmi ẹ̀, ara tèmi ó máa ń dùn èmi, ó dùn mí wọnú akínyẹmí ara. So tó bá sọ pé ó dùn mí, in fact, òótọ́ ló sọ ń bìlẹ̀.
Ìṣẹ̀ṣe kan náà. So Ọlọ́run ló ràn wá lọ́wọ́, ojú òní tiwa.
Ok, ẹ jẹ́ n fast forward ẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́, ẹ mọ̀ pé ó wà lórí page mi.
Àwọn bàbá tẹ ẹ ní kó tẹ́wọ́.
Mò ń bọ̀ wá, jẹ́ n wo.
Ìtorí ẹ̀ la àwọn bàbá yẹn.
20, mò ń bọ̀.
Àwọn tí ẹ pè tẹ́ ẹ sọ wípé ẹ̀sìn wèrè, ṣé mọ̀ pé àwọn tí ẹ fẹ́ máa bú yìí náà ló jẹ́ kẹ́yìn náà lóore ọ̀fẹ́ láti dé àwọn ìpele kan nínú ayé tá a jọ wà yìí? Fóònù tẹ́ ẹ gbé dání, tẹ́ ẹ fi ṣe live, tẹ́ ẹ fi ń sọ̀rọ̀ sí àwọn èèyàn, mo láyọ̀ pé àwọn òyìnbó tẹ́ ẹ fẹ́ sọ pé wọ́n mẹ́sìn wèrè wá, àwọn ló ṣe fóònù ọ̀hún.
Ṣó ti ríbi tí ọpọlọ ẹ dé? So nísìnyí o believe pé ẹ̀sìn tó mú wá fún ẹ yẹn, because ọ̀ tí ì ṣe fóònù Ezekiel, àwọn òyìnbó nígbà tí wọ́n mú ẹ̀sìn wá fún àwọn baba ńlá baba wa, wọn ò tí ì ṣe fóònù. O ní láti kọ́kọ́ mọ̀ yẹn in case tó o bá mọ̀. Fóònù ló fi ṣe example, òun náà mo dẹ̀ máa fi enlighten ẹ̀. Wọn ò tí ì ṣe fóònù nígbà tó gbé ẹ̀sìn wá fáwọn baba wa. Sórí nígbà tí wọ́n gbé ẹ̀sìn wá fáwọn baba wa, àwọn baba wa máa ń communicate pẹ̀lú ra wọn from far away. Àná nídìí láti lọ ka ìtàn, kó yọ kó gbé Bible ẹsẹ̀gbẹ́ kan. Mo mọ̀ kó ti máa ka Bible láti Genesis dé Revelation bí ẹ̀mẹ̀wàá. Èyí tó kà nínú Bible tí ẹ̀ kọ́kọ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà, kó wá bọ́ síta kúrò nínú Bible, kó lọ ṣe more research. Àwọn bàbá tiwa kán tó gbé ẹ̀sìn wá fún wa, wọ́n ti ń communicate pẹ̀lú ara wọn. Èèyàn bàbá kan máa wà ń bì, bàbá mi á wà lọ́nà jíjìn, wọ́n á dẹ̀ máa communicate pẹ̀lú ara wọn. Àwọn bàbá máa wà nínú igbó oríṣiríṣi, wọ́n dẹ̀ máa communicate. They have the means. Ṣó ti yé? Àwọn bàbá wa, wọ́n ti ń lọ sí ìlú tó jìn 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 síra wọn, tó dẹ̀ máa lọ tó máa dé. Kò sí GPS láyé ìgbà yẹn, wọn tí ì ṣe GPS, kò sí plane láyé ìgbà yẹn, tí wọ́n dẹ̀ máa lọ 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 lọ, ó lè lọ fóṣù kan àbóṣù 2, tó dẹ̀ máa padà sílé wọn. Ṣé kò ní bọ́ ṣe ń ṣe? Àbóyìnbó ló fi hàn wá, ló fi hàn wọ́n gbà yẹn. Àwọn òyìnbó yìí, Ezekiel, wọ́n ti wá sílùú yín, wọ́n ti wá study yín, wọ́n ti wá study agbára yín. Ṣó ti yí ẹ? Sórí, in life there is stage for everything. Òun ni mo sọ fún yín gbà yẹn pé mo mọ̀ pé nínú ìwé tiyín, Yahweh tiyín ó mú amọ̀, ó fi mọ èèyàn, ó wá breathe sí pọ̀m, Ó bá di Ádámù. Ó tún wọnú rib, ó tún jẹ́ kí Ádámù sùn, ó tún wọnú rib ẹ̀ gbàm, ó tún yọ Ífù jáde. Tó ti rí pé magician ni Yahweh Olódùmarè tí wọ́n ń ṣe magician. Olódùmarè ó fún àwọn ohun mọ̀lẹ́ wa lágbára, gbogbo agbára tó fún wọn láti dá gbogbo nǹkan tí wọ́n dá, step by step, step by step ni wọ́n ṣe. Ọ̀ ṣe gbìngbìngbìngbìn magic, no. Ìgbà míì wọ́n á tún ṣe mí ìtàn tí wọ́n ò ní mọ the next láti ṣe, wọ́n tún máa padà sọ́dọ̀ Olódùmarè láti lọ béèrè ká bójú yìí bẹ́ẹ̀ ṣe kí ní àríṣe báyìí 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 ni ó máa get solution. Ṣó ti yé ẹ? Ìgbà táwọn òyìnbó yẹn tí wọ́n ti rírú agbára tẹ́ tí àwọn bàbá wa ní, tí wọ́n wá study wa ni wọ́n wá gbé ẹ̀sìn wá fún yín. Torí bọ́n ṣe gbé ẹ̀sìn yẹn wá fún yín náà fi block ọpọlọ àwọn bàbá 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 wa tó gba ẹ̀sìn yẹn gbà, àwọn ìyá ìyá wa tó gba ẹ̀sìn. So wọn ò lè continue development yẹn níbi tí àwọn ancestors tí wọ́n stop sí. Ṣó ti yé yín? Wọn ò lè continue. Wọ́n wá fi ìmọ̀ àwọn òyìnbó tí wọ́n ń sọ pọ́n gbé ọmú fóònù wá fún ẹ, tí fóònù yẹn ń jọ ẹ́ lójú, fóònù tó ní pé a fi ń ṣe fídíò sí, tó ná mú wá fún ẹ tó jọ ẹ́ lójú, tó jẹ́ wípé ìgbà tí ò tí ì sí fóònù, àwọn bàbá ẹ̀ wọn ò ṣayé, àwọn ìyá ò ṣayé, àwọn bàbá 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 ńlá wa wọn ò ráyè wọn ṣe nígbà tí ò sí fóònù. Wọn ò gbélé ayé, wọn ò invent kan nígbà tí fóònù ò tí ì dé. Ṣó ti yí ẹ? So ìgbà tó wá gbé ẹ̀sìn yẹn wá, wọ́n gbé ẹ̀sìn wá fún yín, wọ́n tún wá fi ọgbọ́n àlùmọ̀rọ̀ kọ́ yìí, wọ́n fi kó gbogbo àwọn kan láàárín àwọn bàbá ńlá bàbá wa àti ìyá ńlá wa. Wọ́n fi ọgbọ́n àlùmọ̀rọ̀ kọ́ yìí, wọ́n fi kó wọn lọ sílùú wọn. Tó ti yé yín? Torí ọkọ̀ ship tí wọ́n fi kó àwọn èèyàn, tó fi kó àwọn èèyàn lẹ́rú láyé ìgbà yẹn, orúkọ Jesus yín yẹn náà lórúkọ ship yẹn. Ibi tí wọ́n ti mú Jesus fún yín nìyẹn. Ibẹ̀ ló ti máa mọ̀ pé Jesus tẹ̀ ń pariwo yìí gan, fiction ni, fake ni. Kò sí nǹkan tó ń jẹ́ Jesus, fake. Àwọn tó package ìwé fún yín, wọ́n mọ nǹkan tó package. Torí physical Jesus ló wá kó àwọn bàbá ńlá bàbá wa lẹ́rú. Physical Jesus òun ni ship. Ó kó wọn lọ sílùú wọn. Gbogbo ọpọlọ tí wọ́n ní ẹ táwọn àwọn yẹn ní, ó kó wọn lọ sí òun ni wọ́n fi bá wọn. Torí gbogbo àwọn ẹlòmíì tó máa sọ pé 1970 àbí 17 kìíní kan, 13 kìíní kan, òyìnbó kan lọ, irọ́ lọ́pa. Lọ ṣe research ẹ débẹ̀. Àwọn dúdú, most of àwọn nǹkan tí wọ́n invent, àwọn dúdú tí wọ́n fún ní orúkọ òyìnbó, àwọn ni wọ́n invent most of àwọn kìíní nígbà tí wọ́n wá kó wọn. Ṣó ti yé ẹ? Àwọn èyí tí wọ́n wá fi sílẹ̀ nílùú yín tí wọ́n ò rí kó, wọ́n wá fi Bíbélì yẹ, wọ́n fi rùn wọ́n létí. Bó ṣe fi Kùránì run tàwọn Ìsìlámù létí, wọ́n wá mú Bíbélì ọ̀hún kó sínú ọpọlọ wọn. So instead of kí wọ́n máa develop, kọ́ máa jókòó, kọ́ máa ronú bó ṣe máa invent, bó jẹ́ pé gbogbo nǹkan táwọn bàbá bàbá wọn ti ṣe, àwọn ancestors wọn ti ṣe sílẹ̀ níbi tó yẹ kó lè máa improve lórí ẹ̀, tó jẹ́ wípé tí wọ́n bá wà ní, téèyàn kan bá wà ní Kútúwéńjì, tí kan wà ní bíbá ìtàn, lè communicate pé báwo ló ṣe lè ṣe, tó jẹ́ wípé communication yẹn ó lè close. Instead of kán jókòó kán máa ronú bẹ́ẹ̀, Bíbélì ló kó sórí, because gbogbo nǹkan tó wà nínú Bíbélì yẹn bíi magic ni. Ṣó ti yé yín? Bíi magic ọ̀hún pa nǹkan tó táwọn kà yìí, tí wọ́n kà sáwọn létí yìí, eléyìí tún fast ju ti tàwọn lọ. Ibi táwọn bàbá bàbá wa àti ìyá ìyá wa tó ti kó sí one chance nìyẹn. Ṣó ti yé, Ezekiel? Now, ọwọ́ kó àwọn tí wọ́n rí kó, wọ́n kó wọn lọ sókè òkun pẹ̀lú rọ́ pé wọ́n fẹ́ lọ gbé, wọ́n fẹ́ lọ, wọ́n ti pọ̀rọ̀ oríṣiríṣi fún wọn bọ̀. Ìgbà tó gbé kó wọn débẹ̀, ọ̀tọ̀ nìkan tán lọ fi wọ́n ṣe. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún ẹ wípé sẹ̀ gbogbo àwọn nǹkan tí àwọn òyìnbó yìí táwọn náà bẹ̀rẹ̀ sí ní develop lé lórí lẹ́ni tó ń jọ ẹ́ lójú bíi fóònù, àwọn dúdú tí wọ́n wá kó nílẹ̀ wa tó kó lọ sílẹ̀ wọn, àwọn ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn ló invent ẹ̀. Gbogbo àwọn orúkọ òyìnbó tẹ̀ ń gbọ́ yẹ, ẹ má fọ̀, àwọn dúdú ló ń jẹ́ orúkọ dúdú. Àwọn ló fún wọn ní orúkọ yẹ. Wọ́n pa orúkọ tiwọn rẹ́, wọ́n wá fún wọn ní orúkọ títì àwọn. Ibi tó o ti tí wò ó ti ní knowledge yẹn, tó jẹ́ wípé because tó o lè mọ gbogbo kínní, o ò lè rí gbogbo nǹkan tí mò ń sọ fún ẹ yìí, o ò lè rí kánú Bíbélì, torí àwọn tó gbé Bíbélì wá fún yín ọ̀ fẹ́ kẹ́ ẹ mọrú yẹ. Ṣó ti yẹ, Ezekiel? Kí n continue.
Àwa ti lóògùn tó ń gbà náà, wọn ò rí fóònù sí o.
Mo ti sọ̀rọ̀ débẹ̀.
Ẹ̀kan jájọ dàrú.
Gbogbo oògùn tí àwọn bàbá wa ní, oògùn tó fi ń bára wọn sọ̀rọ̀, ṣó ti yí ẹ? Nígbà yẹn náà, àwọn òyìnbó ò tí ì ṣe fóònù, so kò ń ṣe big deal. Àwọn òyìnbó gan wọn ò lè má lè communicate báwọn bàbá wa jẹ́ ń communicate síra wọn nígbà yẹn. Àwọn òyìnbó ò tí ì ṣe fóònù, àwọn bàbá wo ò tí ì ṣe fóònù, àwọn òyìnbó náà ò tí ì ṣe fóònù, so what's the big deal? But time tó yẹ káwọn bàbá ti tẹ kọ́ bẹ̀rẹ̀ sí ní develop gbogbo nǹkan táwọn ancestors wọn filẹ̀ fún wọn, time yẹn ni àwọn òyìnbó wá fi ẹ̀sìn Kristẹni, wọ́n wá fi kó wọn lẹ́rú ọpọlọ. From there, wọ́n stop.
Ibẹ̀ ni development wa stop sí. Àtìgbà tó ti gbé ẹ̀sìn wọ̀dọ̀ wa, ibẹ̀ ni láti gbà yẹn láti develop mọ́, torí àwọn èèyàn ti rò wípé eléyìí tún ju titi wa lọ o. Wọn ò mọ̀ kọ́ parọ́ fáwọn ni. Wọ́n fi inú wénú wọn jẹ́wọ́. Àwọn bàbá wa fi inú wénú ni wọ́n fi jẹ ìwọ. Continue.
Kámẹ́rà tẹ máa lò, ilẹ̀ tẹ, mọ́tò tẹ fẹ́ gùn, kódà ọ̀dà tó ń dà sí títì, ilé àwọn tuntun tuntun tá à ń kọ́, gbogbo àwọn nǹkan wọ̀nyí, mi ò rò pé bóyá àwọn bàbá wa ló sọ̀nà rẹ̀.
Òun náà ni mò ń sọ fún ẹ sẹ́sẹ́ pé ká ní pé wọn ò gbé ẹ̀sìn wá fún àwa ni. Ezekiel, gbogbo àwọn ọ̀nà tuntun tuntun tó ń rí yẹn, gbogbo mọ́tò, gbogbo oríṣiríṣi nǹkan tó jọ ẹ́ lójú ń sìn tí wọ́n rí ń sìn, ní ayé ìgbà tí àwọn people yìí tí wọ́n gbé ẹ̀sìn wá fún wa sẹ́, àwọn náà ò tí ì ní, wọn ò tí ì ní nílùú wọn. In fact, in a recent time, bóyá gbà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ lè bí ìwọ àbọ̀ ṣẹ̀ṣẹ̀ lè bí èmi náà nígbà yẹn, owó wa ní Nàìjíríà ẹ ó ju owó Amẹ́ríkà lọ. ₦1 Nàìjíríà ó ju $1 Amẹ́ríkà lọ in a recent time. Kó bá lè mọ̀ pé ó ní àsìkò kan tó jẹ́ pé ìlú tiwa gan ó dára ju ìlú tiwọn lọ. Má fọ́, má máa ṣe bí ọmọ tí òrò, ọmọ ojú òrò lárí. Má máa fọ́. Àwọn ọmọ ojú òrò lárí ló máa sọ fún yín pé kẹ́ jẹ̀yà láyé, pé gold wà lọ́run fún yín. Kí ló ṣe yáwó yẹn ṣe wá wicked tí ò lè fún yín ní gold nílé ayé tẹ máa enjoy yẹn, tó jẹ́ pé ilẹ̀ gold lẹ́fẹ́, kò lè ṣe ilẹ̀ gold fún yín nílé ayé? Ọ̀run lẹ ti fẹ́ lọ tẹ̀lé gold bíi tàwọn àwọn ìsìlámù. Àwọn yẹn tiẹ̀ worse. Virgin 75 àbí 72 ní Allah àwọn fẹ́ lọ fún wọn. Ibẹ̀ lọ́ ti máa jọrọ̀, ilé ayé lọ́ ti máa suffer. Ṣó ti yé? Gbogbo àwọn cars tí wọ́n ń sọ yìí, jẹ́ kí wọ́n já ẹ tán. Torí gbogbo àwọn fóònù tó ń sọ pé àwọn òyìnbó yìí ṣe àti àwọn cars, torí raw materials, àwọn raw materials tó fi ń ṣe gbogbo kínní títí di ọ̀la. Noah, ṣó ń gbọ́? Mo mọ̀ pé òun gbọ́ o, ò ní respond. Ó dẹ̀ dábò ṣe ní respond bọ̀, èmi mọ̀ pé òun gbọ́, òun wò mí báyìí. Gbogbo àwọn fóònù tí wọ́n ń dárúkọ tó jọ ẹ́ lójú yìí, gbogbo mọ́tò tí wọ́n ń rí tó jọ ẹ́ lójú, everything yìí, títí di ilẹ̀ ọ̀la tó máa mọ́ yìí, Áfíríkà ni wọ́n ti ń gba gbogbo raw materials tó fi ń ṣe. Àwọn nílùú wọn wọn ni ìlú tó ní gold jù ní gbogbo àgbáyé. Gold ẹyọ kan báyìí ò sí nílùú wọn. Áfíríkà ló ti jí gbogbo ẹ̀. Ilẹ̀ wa, àwọn òyìnbó tó gbé tó ní wọ́n tí mo sọ fún ẹ pé wọ́n gbé Bible wá fún ẹ tí wọ́n ń yìn, tó ń yìn wọ́n páwọn lọ gbé Bible wá fún ẹ yẹ, gbogbo nǹkan àlùmọ́ọ́nì wọn tó jẹ́ wípé ó pọ̀ rẹpẹtẹ lọ́dọ̀ wọn tí wọn tẹ̀yìn ò ní nílùú yín, àwọn lọ́ni jù, ṣùgbọ́n kò sí nílùú wọn. Ò lè rí wọn, lè wálẹ̀ wọn kán rí. Ọ̀dọ̀ wa lọ́ ti ń wà, lọ́ ti ń kó lọ sọ́dọ̀ wọn. Ṣó ti rí bọ́ ṣe love yín tó? Wọ́n gbé Bible wá fún yín, wọ́n gbé òfúùtù fẹ́ẹ̀tẹ̀, wọ́n gbé pẹ̀mpẹ̀lẹ́mẹ́sì wá fún yín, wọ́n wá ń kó nǹkan dáadáa tí yín. Wọ́n fi Jésù block yín lọ́pọlọ, wọ́n fi Yahweh block yín lójú, ẹ̀ ríran mọ́. Continue.
Ṣe o, àwọn tẹ́ ẹ fẹ́ sọ wípé ẹlẹ́sìn wèrè yìí, àwọn ló ṣe ọ̀nà rẹ̀. So ẹ jẹ́ ká máa wo nǹkan tí a bá fẹ́ sọ.
Sórí sìmẹ́ǹtì lásán, sìmẹ́ǹtì tá à ń lò ní ilẹ̀ wa, sìmẹ́ǹtì àwa la a ní raw material. Àwọn ṣẹ̀ṣẹ̀ lọ import sìmẹ́ǹtì wa. Ṣó wá rí àwọn ilé alámọ̀ tí wọ́n ń fẹnu bàjẹ́ tó fi pé kò ń ṣe lé gidi yẹn nísìnyí? Àwọn òyìnbó yẹn sìn, ilé alámọ̀, ilé alámọ̀ ni wọ́n. Àwọn olówó wọn ló ń gbé ilé alámọ̀ nsìn. Àwọn olówó, màá pọ̀ tí bá ṣe ṣòyí tán, màá post àwọn fine fine ilé alámọ̀. Àwa la kọ́kọ́ bẹ̀rẹ̀ ilé alámọ̀, àwọn bàbá wa ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ilé alámọ̀. Ilé alámọ̀ yẹn làwọn wá ń padà sí because wọ́n rí natural stuff tó wà ń bẹ̀. Ó ní fídíò kan tí mo wò ń jọ́ kan tó jẹ́ bí resort, tó jẹ́ bí ibi táwọn èèyàn ti lọ ń sinmi, tó ti máa ń lọ rest, bí hotel. Ilé alámọ̀ ló fi kọ́ gbogbo bẹ̀, so beautiful. Àní nǹkan tí wọ́n ń jọ wá lójú, ojú kòkòrò, ojú kòkòrò yìí náà ni ojú kòkòrò. A gbọ́ o, ẹ má bínú, ṣòyà gùn díẹ̀ o, a gbọ́dọ̀ ṣe.
Ẹ lè sọ fún mi wípé ẹ wà wẹ̀. Ẹ káàbọ̀, bàbá mi Adéwálé Saheed.
Ah, àǹtí mi, ìpìlẹ̀ ọ̀rọ̀ wọn ṣẹ̀ṣẹ̀ bú Kristẹni, ẹ̀yin jẹ́ ti pè wá ń kiri yóò ń gbà tẹ́.
Ṣó ti rí àbòsí, Ezekiel? Ah, sórí ẹ fàyà yẹ kó má lọ jẹ́ ìwọ ló máa wọnú ẹ̀ torí àbòsí. Ẹjọ́ ta ló fún wọn kiri yó láti ayé nùmínú ẹ, láti ayé àtijọ́, àwọn bàbá wa àtàwọn ìyá wa? Bìkọ́ bóyá torí pé bó ṣe máa ń kiri ojúlé káàkiri tó fi máa ń lọ máa ń ṣe wàásù wọn, àbí wàásù náà ni tó fi máa ń lọ ń pèèyàn kiri, lọ́ fi pè wọ́n ní kiri yó. Ó ní iṣẹ́ tí ẹ ti gàgé kẹ́ ti bú wa ń gbà kan, ẹ̀ ń pè wọ́n kiri yó. Ẹni tó bá gbọ́ yẹn tí wọ́n máa rò pọ́nṣẹ̀ fún wọn lórúkọ kiri yó ni. Ẹjọ́, ṣé kiri yó jẹ́ orúkọ new name? Ọ̀hún tí ì bí ẹ, Ezekiel, wọn ò tí ì bí èmi nígbà tí Kírísítẹ́nì ti ń jẹ́ kiri yó.
Ṣó ti yẹ? So yé ṣàbòsí, àbòsí ni gbogbo yẹ.
Ẹ bẹ̀rẹ̀ fídíò yìí, ẹ ti pè wá ń kiri yó. A dẹ̀ kiri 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 lóòótọ́, apàdà ìlú náà ni, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣe ti rábòsí?
Ṣùgbọ́n kankan mo fẹ́ bẹ̀ yín, mo gbọ́ kankan tẹ sọ́ọ̀sì, mo dẹ̀ fẹ́ bẹ̀ yín torí mi ìfẹ́ ní jẹ́ kí ó jẹ́ pé ẹ fẹ́ try láti kọ́ láti ran ìgbàgbọ́ yín lọ́wọ́, kẹ́ tún wá bọ́ sínú wàhálà. Nígbà tí ẹ fẹ́ sọ̀rọ̀ Mallam Yusuf Adépọ̀jù sí ẹni oníràngbọ̀n bíi ìràngbọ̀n.
Ẹ rí Mr Correction, fèsì títí ẹ, mo ti sọ fún ẹ sẹ́ẹ̀ tí n bá pe orí Yusuf Irọ́pọ̀jù ló ń sọ o. Àní kò fèsì títí ẹ tí bá pe Yusuf Irọ́pọ̀jù ló ní onírùngbọ̀n bí irùngbọ̀n ewúrẹ́, that's none of your business. Ìwọ fi ẹlẹ̀ fún mi. Àló ní ó nítorí pé mo pe Yusuf Irọ́pọ̀jù ló nínú bí irùngbọ̀n ewúrẹ́, ó ní defamation of character. Ṣe rí pé bọ̀bọ̀ yìí ò wà educated? You are honestly, mi ìdẹ̀fẹ́ kó má dẹ̀ pé mò ń bu ẹ. Ṣe gbọ́? Ó ní defamation of character ni.
Defamation of character ni. Tí àwọn mùsùlùmí bá pick ibẹ̀ yẹn sìn pé Àwọn ní oníràngbọ̀n ewúrẹ́, ara nǹkan tó ṣe sí àlàáfíà láàrin wa náà ni ẹ máa ní.
Wọ́n wá gbé mi. Why are you doing emotional blackmailing? Why? Why? Yusuf Irọ́pọ̀jù onírùngbọ̀n bí irùngbọ̀n ewúrẹ́, mo tún sọ, ó yá, kó wá gbé mi fún defamation of character, because you are not educated, you don't know the meaning of defamation of character. Ó mọ̀ èyí tí ó ju onírùngbọ̀n bí irùngbọ̀n ewúrẹ́ lọ. Ẹ Yusuf Adépọ̀jù, ó ti bú àwọn baba ńlá baba tiwa. So tẹ́mi bá rí èébú tó ju onírùngbọ̀n bí irùngbọ̀n ewúrẹ́ lọ, màá tún bu. Ṣó ti gbọ́ yẹ, Ezekiel? Tẹ́mi bá tún rí èébú mi, because òun ti bú àwọn baba ńlá baba, èmi kọ́ ló bú direct, fine, I know, but èmi ò ń ṣọmọ àlè sẹ́ẹ̀ mi ìdẹ̀ ní fọwọ́ sí júwe lé bàbá tèmi. Tí n bá rí èébú tó ju onírùngbọ̀n ju bí ìrù ewúrẹ́ lọ, I'm an adult, you can't tell me what to do. Excuse me, Ezekiel. And I am more educated than you, because mi ní láti lọ wo certificate, kódà kó jáde pẹ̀lú first class ní whatever school tó bá lọ. Ẹ it's not by pé o lọ sí school o, kò ń ṣe being educated it's not about how many degree. Sórí ẹlòmíì lè má kà ju school cert lọ, kó dẹ̀ wà more educated, kó wà more educated ju wọ, kó má mọ òyìnbó sọ fluently, kó dẹ̀ mọ̀ kó wà more educated ju ẹ lọ. Ezekiel, continue.
Àwọn mùsùlùmí o, wọ́n tuntun bẹ̀rẹ̀ o, wọ́n tuntun ṣe kí ẹ̀yin lẹ́ ń fà á. Ẹ oníràngbọ̀n bí ìràngbọ̀n ewúrẹ́ káwọn sọ fún yín gbòkè.
Sórí àwa, irú èmi báyìí, èmi ti kọjá level pé àwọn mùsùlùmí tún ti bẹ̀rẹ̀ o, wọ́n ti kiri. Mo kọjá level yẹn. Ẹni mùsùlùmí tó bá sọ̀rọ̀ yákàyàká sí ìṣẹ̀ṣe àbí sí irúnmọlẹ̀ wa, àwa máa gbé Muhammadu jáde bíi ọmọjọ́ 8 àti Aláwọ̀, àgbé wọn jáde ní inú ìwé wọn náà dé láti máa mú. Èwo làbúrú máa sọ wípé kínní, èwo làbúrú sọ àwọn mùsùlùmí kí ni gbogbo yẹ? There are some things you don't have control over. You can't, you don't have control over what people do on their space, but your own response ló máa determine ní control yẹ. Ìgbà táwọn náà bá wá rí pé o ti yàkàyàkà tí wọn tó wá jẹ́ pé tí wọ́n gan ló wá wọ̀sì jù, kò sí anybody tó máa sọ fún wọn tó máa bẹ̀rẹ̀ sí ní kọ́wọ́ ọmọ wọn báṣọ. Irú ìwọ yìí sìn, o prove wípé, ah, you are stubborn, pé òkè torí wọ́n pè ẹ́, wọ́n sọ fún ẹ pé òkè, ah, èṣù ń ṣe Satan o, ó ṣáà ti ń rí gbogbo àwọn information tó ń lọ káàkiri orí social media. Òkè tó bá tiẹ̀ wá sọ pé ò rí, òkè o, mo tag ẹ̀, mo dẹ̀ sọ fún ẹ pé èṣù náà ó wá ní pé ṣe pé tẹ́mi bá fẹ́ prove ẹ̀, kémi lọ gbé ìwé kan jáde. Ṣé o ti sọ fún mi sìn pé bring it on? Because I cannot stop you from coming on your Facebook to talk. The only thing I can do is to debunk whatever you say. Continue. Ṣé èyí ti ń gùn jù?
Pé kí ni lágbájá gbà lọ́wọ́ yín tẹ́ fi pè é ní onírọ̀gbẹ́ ewúrẹ́? Ó yẹ wá lọ ṣàlàyé, yóò wá ní pé àwọn mùsùlùmí ni o, àwọn ló tún bẹ̀rẹ̀ o.
Ṣé ò ń gbọ́? Ọ̀rọ̀ ọ̀dẹ̀ ní, ọ̀rọ̀ ọ̀dẹ̀ ló ń sọ, ọ̀rọ̀ ọ̀dẹ̀. A mọ̀ pé Nàìjíríà, a mọ̀ pé system wọn ó wà a little bit corrupt. In fact, kò ń ṣe a little bit is understatement, because tí ò bá wà corrupt, àwọn ọlọ́pàá mẹ́ta wọn ò ní nígbà wọn fẹ́ lọ arrest that, as far as I'm concerned, that's kidnapping. It's not even an arrest. Ọ̀ nínú àwọn fẹ́ lọ kidnap Akéwùgbà Gold, kọ́ parọ́ fún pé oníkan police station làwọn ti wá, tó dẹ̀ jẹ́ pé Ọ̀ṣun ni wọ́n ti ń bọ̀. Ṣó ti ríru system tẹ wá tẹ ń gbé oríru system tẹ wà ní Nàìjíríà? Ẹ̀sìn àjòjì ló bá yín débẹ̀, ẹ̀sìn àjòjì ló bá yé yín jẹ́ débẹ̀, because wọn ò bí ọlọ́pàá kọ̀ọ̀kan dá kán sún e kó gbaṣẹ́, kó fi ògùn búra gbaṣẹ́, kó wá máa ṣe yákàyàká yẹ kó tó débi tó lọ gan, òun gan ti get ààrẹ bọ̀gbà tó jẹ́ wípé "So help me God, so help me God" ní gbogbo yín ṣe, God tí ò wà potent, corruption ò ṣe ní lọ bí ilẹ̀ bí ẹni.
Ó wá sọ pé torí mo búyàn ní onírùngbọ̀n bí irun ògúnfe, òun yẹn ni defamation of character. You are an illiterate, you are not educated.
Kó máa rí bẹ́ẹ̀. So ẹ wá ní ẹ tẹ́yìn náà bá fẹ́ kẹ́ máa yáàbù Bíbélì, kẹ́ máa sọ̀rọ̀, kẹ́ máa ṣe gbádá. Ẹ wò ó, gbogbo nǹkan tó bá ràn yín, tó bá wù yín, ẹ sọ nípa Kìrìsìtẹ́nì, ẹ sọ nípa èmi Ezekiel Noah. Ṣẹgbọ́, ẹ sọ. Kì í ṣe èní, kì í ṣe èní ni a ti ń rí attack. Ṣèbí eré tẹ́ ẹ sọ lẹ́yìn physical ìrẹ̀lẹ̀ àwọn tá à ń rí spiritually every night tó yẹ kó Ọlọ́run ló jẹ́ ká máa jí.
Oníṣẹ̀ṣe kò ní time ẹ, èèwọ̀ dẹ̀ ni. Ṣó ti gbọ́? Ẹ̀yin lẹ lè lọ máa ṣe àbáwọn ìsìlámù tó máa ń face. Wọ́n mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe hàn face ẹ, kò sẹ́ni oníṣẹ̀ṣe apart from ìyá ṣẹ́gi òkú tó ti kọ́lẹ̀ mi rò pé bóyá mi mọ̀, I may be wrong. So àwọn onísìlámù ló lè máa attack ẹ spiritually. Èèwọ̀ ni, èèwọ̀. Àwọn oníṣẹ̀ṣe, ẹni tó bá gbé ìṣẹ̀ṣe dání for real for real ò gbọ́dọ̀ ṣèkà fọ́mọlàkejì ẹ̀. Màá wá lọ bọ́ sí kọ́nà kan, màá ní pé mi ṣé bí mo ṣe wà less busy tó nìyẹn, bí mi ṣe níṣẹ́ tó nìyẹn, màá wá ní Ezekiel ni mo fẹ́ kíkí ní. Ọlọ́run Elédùmarè ò ní jẹ́. Orí Facebook yìí sẹ́, òun náà láti máa jọ mú fúnra wa. Oníṣẹ̀ṣe oníṣèkà o, mo ti sọ fún yín, ẹni tó bá ṣèkà, ẹ ti rí, kò sọ̀rọ̀ pé ó gba Jésù lè tàn bẹ́ẹ̀, wàá jèrè ká ẹ̀. So àwọn tó wà attack ẹ spiritually, Ezekiel, àwọn ìsìlámù, àwọn counterpart ẹ tẹjọ́ ń ṣe orogún ẹ̀sìn, àwọn ni wọ́n attack ẹ. Ṣó ti yé ẹ? Àwọn oníṣẹ̀ṣe ò ń ṣe bẹ́ẹ̀, èèwọ̀ ni.
So we thank God for life. So mo kàn fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ni, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe pátápátá. Ó kẹ́ ẹ́ jẹ́ ń play kí ni tán second spiritual.
Gbogbo ìyá mi àti bàbá mi tẹ̀ jọ.
So wá sọ wípé ah, ibẹ̀ yẹn mo fẹ́ pé onípẹ́ ti bá.
Kódà ẹ lè lọ sínú Greek language àbí Hebrew language kẹ́ ẹ fi kà á fún wa, kẹ́ ẹ ní Sàtánì kan ló wà mẹ́, ṣùgbọ́n ẹ yọ Ezekiel kó lọ́rọ̀ yìí. Ṣé wá rí, mo fẹ́ sọ kankan fún Mr. sí ọpọlọ wọn, èmi àti iná ní problem.
Mo fẹ́ sọ.
Lẹ́yìn tí mo jáde tí mo kàn sọ yìí, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ bá kó orí ọmọ yìí ó pé.
Ẹ̀yin tẹ́ bá gbọ́ dáadáa, because ó ti ń jẹ́ kí kinní yìí gùn lọ títí ibi tí mo fẹ́ mo máa end kinní sí bíbá. Ẹ̀yin tẹ́ bá wà lórí show, enjoy ẹ̀ wá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ, tẹ́ bá fẹ́ tún show ẹ̀ lọ gbọ́, ó níbi tó ti sọ ní ẹ tẹ́ bá fẹ́, mo fẹ́ wo time ni. Okay, it's almost 2 hours. Mo fẹ́ stop ní 2 hours gẹ́gẹ́. Ó ní tẹ́ bá fẹ́ stop kí wọ́n yọ èṣù kúrò nínú Bible, kẹ́ lọ sí, torí mo sọ fún mo ní Samuel Ajayi Crowther, one of the greatest error, one of the worst error, let me put it that way, one of the worst errors tó ṣe, òun ni àwọn translation burúkú tó translate yẹ. Ó ní ẹ tẹ́ bá fẹ́ ṣe kínní, ẹ lọ sí grave Samuel Ajayi Crowther, kẹ́ lọ sọ pé kíríkan kíríkan bó tẹ̀ ní bóyá kí lọ arrest àbí kíríkan. Ó ní àbí kẹ́ lọ sí gbogbo ibi tí Yorùbá Bible wà pátá, kẹ́ máa yálé wọn lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ́ máa ya ibi tí èṣù wà, kẹ́ máa yà. Now let me now tell you, Ezekiel àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ǹjẹ́ ẹ mọ̀ wípé Yorùbá Bible, ó dùn pé mi ní Yorùbá Bible nísìn, àbá ṣe compare and contrast Yorùbá Bible tí wọ́n ń gbé kiri nísìn, tí wọ́n ń gbé kiri lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ ẹ mọ̀ pé there are a lot of stuff tí wọ́n ti change nínú ẹ̀? Mi ò mọ̀ pa English o, ó possible o, but Yorùbá, èmi ò mọ̀, èmi ò mọ̀, mi ní parọ́ fún yín. One of my followers, ah, kí lorúkọ bàbá yìí o, àwọn ni wọ́n jù sí mi pé ah, ṣé mo rí kíní? Ǹjẹ́ ẹ mọ̀ pé Samuel Ajayi Crowther, ó bá wọn translate títí títí títí, ó translate ògbóni. Ògbóni wà nínú Bible tí wọ́n lò tẹ́lẹ̀, ó lè má sí mọ́ nínú tìsín gẹ́gẹ́ bí ẹni yẹn. Ògbóni, ṣó ti yé yín? Ògbóni, torí ibi tí wọ́n wá lò ó sí, kẹ máa wo hypocrisy o, kẹ máa wo irọ́ òṣì tí wọ́n ń gbé kiri o. Ibi tí ó translate ògbóni, èmi ò mọ̀ kan tó wà nínú English language tí wọ́n fi translate sí ògbóni o. Ibi tí ògbóni yẹn wá wà, wọ́n wá yọ ògbóni kúrò ńbẹ̀ torí pé kò favour wọn. Ṣùgbọ́n torí pé ẹ fẹ́ bà èṣù jẹ́, torí pé ẹ ti rí pé èṣù is one of our best irúnmọlẹ̀, torí pé ẹ ti rí pé without èṣù, ilẹ̀ wa ò lè rójú, ò lè ráyè, ìyẹn lẹ wá mú, lẹ wá filẹ̀ ń bẹ̀ torí pé ẹ ń bàjẹ́. Ẹ wá wo, màá kà fún yín, màá fi hàn yín. Ẹ wá wo ògbóni, ibi tí ògbóni wà nínú Bíbélì wọn, Bíbélì wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nínú Bíbélì yẹ, ẹ lè lọ bí ìmọ̀ ẹ̀yin tẹ́ bá ní, bóyá tẹ́ bá ní olden days, tẹ́ bá ní olden days Yorùbá Bible, ẹ lè lọ wò Ezekiel, orúkọ rẹ̀ náà ni orúkọ evangelist Ezekiel. Ìwé Ezekiel nínú Bíbélì Ezekiel chapter 23. Ẹ̀yin tẹ́ bá ní tìsín náà, ẹ lè ṣí ká wá fi compare and contrast. Ezekiel chapter 23. Kẹ máa wo irọ́ tó gbélé wọn lọ́wọ́ tí wọ́n ń gbé kiri. Ànírọ́ ló gbélé yín lọ́wọ́. Ẹ̀yin people yẹ jára yín, ẹ jára yín. Wá fún yín ní ẹ̀sìn àjòjì láti fi gba ọpọlọ tiyín kúrò ni, so that ẹ máa máa depend gbogbo ilé ayé yín lórí lọ́dọ̀ tiwọn. And that is exactly what is happening now. Ìtorí ẹ̀ ní íńtánẹ́ẹ̀tì àti fóònù ṣe jọ Ezekiel lójú. Ẹ lọ sí Ezekiel chapter 23, ẹ rí i pé kì í ṣe nǹkan náà ló máa wà ń bẹ̀ nínú Báíbù Yorùbá òde ìsìn. Ezekiel chapter, èmi kọ́ ọ, kódà mi ò mọ̀ o, I'm not giving the credit to myself. Mi mọ̀ bóyá ẹni ẹ̀gbọ́n fẹ́ kí n dárúkọ mi bọ̀, dárúkọ wọn bọ̀ mi, torí mi ìbéèrè lọ́wọ́ wọn, so mi ní dárúkọ wọn. Ṣó ti yé yín? Ẹni yẹn ló fún ló send ẹ. Ìgbà tẹ ẹni yẹn kọ́kọ́ sọ fún mi, mi believe. Mo ní, "Can you take a picture of that Bible and send it to me?" Ẹni yẹn wá send. Ẹ wò, ẹ ṣáà ẹ ti rí pé picture Bible lè mú bọ̀. Ẹ ti rí pé picture Bible ní Ezekiel. Ó kàn lè máa wà kíní báyìí. Ezekiel, ẹ ti rí pé picture Bible ní Ezekiel chapter 23, Ezekiel chapter 23 ní èdè Yorùbá ni o. Ezekiel, ẹ mọ̀ pé Ezekiel ni ẹ̀hẹ́. Ezekiel chapter 23 verse 23. Tẹ bá ń kà á lọ, ẹ jẹ́ ìwọ bóyá mo lè kà á, torí Elédùmarè ṣàánú, àṣẹ ń brush up padà nínú Yorùbá ni. Ó ní àwọn ará Bábílónì, ẹ máa gbọ́ o, àwọn ará Bábílónì àti gbogbo àwọn ará Kaldea. Gbogbo orúkọ tó wà níbí, kò sí orúkọ yálà yẹ anybody wá ń bẹ̀, kò sí ìlú wa kankan ń bẹ̀ o. Kí gbogbo àwọn ìlú yìí dẹ̀ tó dáyé ní ilẹ̀ káàárọ̀ oòjíire ti wà. Ọ̀ṣẹ́ ti rí 419, ẹ ti rí sàkámàjẹ. Ẹ lè ka Báìbù kẹrí ìlú yìí ń bẹ̀. Kí lẹ wá ń bá kiri? Ẹ máa gbọ́ o. Gbogbo àwọn ará Chaldea, Pẹ̀kódù àti Sáò, ẹ mọ̀ pé wọ́n máa ń change àwọn orúkọ. Ah, Ọlọ́run, wọ́n ti gbé wa ń gàn. Àti Káò àti gbogbo àwọn ará Assyria pẹ̀lú àwọn gbogbo, ṣé àwọn kìnìún ò tẹ̀ make sense, pẹ̀lú wọn, gbogbo wọn jẹ́ ọmọkùnrin tí ó wuni balógun. Ẹ máa gbọ́, ṣé balógun wà ní? Ọlọ́run, ẹ jọ̀ọ́, Ezekiel chapter 23 verse 23 ni wọ́n kà fún yín o. Balógun àti àwọn olórí, àwọn, ẹ máa gbọ́ o, àwọn ògbóni. Ṣé ẹ ti gbọ́? Àwọn ògbóni tí ó lí òkìkí. Ògbóni, bẹ́ẹ̀ ló ṣe kọ síbẹ̀. Ògbóni òun ni, mi ò parọ́. Ẹ ti rí Ogboni, ògbóni, àwọn ògbóni tí ó lí òkìkí, gbogbo wọn ni ó gun ẹṣin. Ezekiel 23 verse 23 ni mo kà fún yín ní old old Bible, old Yorùbá Bible wọn. Wọ́n wá lọ yọ ògbóni kúrò ńbẹ̀. Ṣe ẹ̀rọ àwọn wèrè, wọ́n lọ yọ ògbóni. Ayé yín ti bàjẹ́. Nǹkan tó bá mú yín yọ ògbóni, ẹ yọ èṣù kúrò ní Bible yín, ẹ fi Sàtánì sílẹ̀ ńbẹ̀. Nǹkan tó bá fi lè mú yín yọ ògbóni, ẹ lọ yọ èṣù kúrò nínú Bible yín. Ẹ bá mi ṣe èso yìí, ẹ járọ wọn. Irọ́, gbogbo nǹkan tó wà ní Bible wọn pátápátá, irọ́, story story, fictitious story, sàkámàjẹ. Gbogbo miracle miracle tí Jésù ṣe yẹ, nínú Mount Zion Ministry film nìkan ló wà. Ẹ lè rí ní real life. Stage miracle ní gbogbo ẹ̀, tí tinú Bíbélì àti ti gbogbo yìí tí wọ́n ń tẹ̀ ń rí káàkiri gbogbo churches tí wọ́n ń ṣe, fake planned miracle òun ni wọ́n ń ṣe. Ẹ yọ ògbóni kúrò nínú Bible yín. Ezekiel 23 verse 23 ní nínú Yorùbá, ògbóni wà ń bẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ní Yorùbá Bible tó ti pẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, èmi kọ́ mo ní eléyìí, èèyàn ló send ẹ̀ sí mi. Ògbóni wà ń bẹ̀, wọ́n wá rí ògbóni yọ kúrò ń bẹ̀. Ezekiel, ìwọ tó sọ fún mi pé kémi lọ máa ya ilé àwọn èèyàn kiri, àwọn tí wọ́n ní Bible, kí lọ máa ya ibi tí èṣù wà ń bẹ̀ kiri. Irọ́ o. Àwọn family ẹ tẹjọ́ ń ṣe ẹ̀sìn àjòjì kiri, wàá bá ìwọ àwọn ni wàá wá bá mi sọ fún wọn pé nǹkan tó fi mú wọn tí wọ́n fi lè rí ògbóni, tó fi lè yọ kúrò nínú Bíbélì yín tó ń kà, Bíbélì Yorùbá tó ń kà sí, nǹkan tó fi lè mú wọn rí yọ kúrò nínú ẹ̀, kí wọ́n lọ yọ èṣù náà kúrò ńbẹ̀ tó bá wà ńbẹ̀ o. Nǹkan tó fi lè mú wọn rí ògbóni yọ kúrò ńbẹ̀. Ẹni tó ṣe kinní ló máa sọ pé lẹ́rìí òun wà lọ́rùn. Jẹ́jẹ́ mi ni mo jókòó ní olóríire kan wá send kinní sí mi, mo lanu ni. In fact, ẹni yẹn kàn text mi, ó ní àkí pé ó ní ó nínú Bible wọn, old Bible wọn kan tó mo ní rọ mi believe pé kó send picture. Ẹni yẹn wá send picture yìí. Ẹni yẹn ní Bible yẹn hard copy lẹ́ni yẹn ní inú ẹ̀ ló ti ya picture yìí.
So Ezekiel, èmi kọ́ ni mo máa yálé àwọn family ẹ̀ kiri láti máa sọ fún wọn láti máa ya èṣù kúrò nínú Bible wọn. Àwọn tí wọ́n lọ yọ ògbóni kúrò nínú Bible wọn torí pé kò pé wọn, ṣó ti yẹ? Torí pé Samuel Ajayi Crowther, ó bá wọn interpret nǹkan tóun rò pé ó dàbí ògbóni, ó interpret ẹ̀ sógbóni fún yín, ṣó ti yẹ? Ẹ wá lọ change ẹ, yọ kúrò ní ògbóni. So ẹ̀yin náà lẹ máa padà lọ tún lọ change ti èṣù tẹ́ ẹ gbé sínú ẹ̀yẹ. Tó bá jẹ́ wípé ẹ kì í ṣe alábòsí, tó bá jẹ́ wípé ẹ ń ṣe alábòsí, tó jẹ́ wípé inú iná hellfire tí bàbá yín Yahweh ẹ àti Jésù àti Jehovah, tó bá jẹ́ pé inú iná hellfire tó dálẹ̀ fún yẹn pé gbogbo yín kọ́ lẹ máa kó sínú ẹ̀, bẹ́ẹ̀ ṣe lọ yọ ògbóni kúrò nínú Yorùbá Bible àtijọ́ yẹn, ẹ lọ yọ èṣù kúrò nínú Bible yín yẹn bẹ́ẹ̀, torí pé àwa kọ́ la bá yín yọ ògbóni kúrò ńbẹ̀ bọ̀, torí pé ibi tí ògbóni wà nínú Bible yín kò pé eyín, ṣó ti yé yín? Ó máa ba business jẹ́ fún yín. Ẹ wá bẹ ṣe yọ kúrò. So ẹ̀yin náà lẹ máa lọ mú ògbó, ẹ máa lọ yọ èṣù, ẹ lọ yọ tẹ́ ẹ bá fẹ́ jálábòsí, torí wọ́n ní what is good for the goose is good for the gander. Ẹ lọ yọ kúrò. That is my reply for you, Ezekiel, lórí wípé kí ni tó èyí tó sọ tó ní pé kémi lọ máa ya ojúlé kiri, kí lọ máa ya ibi téṣù wà nínú Bible, kí lọ máa ya kúrò. Èmi kọ́ o. Ẹ àwọn family ẹ, bó jẹ́ lórí yín ni iṣẹ́ wọn tí wọ́n ń ṣe kù tí wọ́n ò ṣe tán, àwọn ló máa lọ yọ kúrò, torí àwọn ló yọ ògbóni, àwọn ló yọ kúrò. Nǹkan tó ògbóni ń wá nínú Bible yín, bóyá ògbóni wà nílẹ̀ Ísírẹ́lì ni o, bóyá ògbóni wà ní Jerusalem ni o, ẹ rí i pé kò jọra wọn. Ẹ rí yẹ, ẹ rí yọ. Ṣùgbọ́n èyí tó wà nínú Bíbélì tó èṣù ṣì wà ń bẹ̀, tí ìwọ tó ò lè jókòó kó ro ọpọlọ ẹ̀, tó ń sọ pé ìjìnlẹ̀ Yorùbá òun ní èṣù, tó ò dẹ̀ lè fún wa ní ìjìnlẹ̀ Yorùbá Jésù, tí Sátánì tó jẹ́ pé ìjìnlẹ̀ Sátánì ní Yorùbá òun lèṣù, tó ò dẹ̀ ní ìjìnlẹ̀ Jésù ní Yorùbá, then you are speaking balderdash. Tó ti yé ẹ? Ẹ̀yin tèmi, ẹ má bínú pé show yìí gùn díẹ̀, ó ti wọ 2 hours, but ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. So a ti wá kò sí báyìí, àti kò sí báyìí. Èmi àti ẹ, Ezekiel, à ní problem. I love you, I love you too much. Má bínú o, lè ti má rí kíyàwó ẹ má rí kiss kiss ọmọ káàárọ̀ oòjíire mo fún ẹ ní fún ẹ kiss nǹkan mi o. I love you as ọmọ káàárọ̀ oòjíire, but ẹni irọ́, ẹni irọ́ burúkú tí wọ́n ti fi wá kó wa jẹ́, tó ń ba ayé wa jẹ́ títí dọ̀la, tó continuously máa ba ayé wa jẹ́ nílẹ̀ káàárọ̀ oòjíire, àwọn ò jáde á dìbọn kiri. Tó bá jẹ́ ilé yìí nìkan lèmi lè ṣe in my lifetime, mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè àtàwọn ọmọlẹ̀.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.